Adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọn wá wò. Ọba jọba lọ, òkèrèrè láti ń gbóhùn ẹyẹ. Ọba ńlá tó ń gbàdọ̀balẹ̀ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọba ni. Kò ṣeé kọlù, kò ṣeé dìmọ́, agbọ́n ńlá tó ń ta ní wọnú ìyẹ̀wù lọ ní. Dáná sungbó. Kòtò gìrìwò tó ń gbé ní mi. Dáná sungbó. Ẹni mọ òkó. Adáná sungbó, adáná sungbó, adáná sungbó. Orí adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọ̀ wá wò. Òpó ńlá arógun máa má sáré. Ìbẹ̀rù tó ń bára rẹ̀ lẹ́rù ọkùnrin ogun ni.
Ó máa ṣe okú gbogbo gbá o, àwọn alálẹ̀ ìlú yà máa dúró tí ẹ o, ò ní ráwọ̀ owó o, ẹjọ́ kọ́kọ́ káàkiri yẹn.
Ọwọ́ ẹ̀ ló wà bí ó yá fún kábíyèsí.
Ń sìn tèmi ti gbà tó ti dọ̀dọ̀ mi báyìí sìn, báwo ni ìwọ ṣe fẹ́ kó mi àtàwọn èèyàn ẹ?
Kábíyèsí, tọ́lọ́run bá wà lókè, tí àwọn èèyàn dẹ̀ wà láàyè, tẹ́mi wá dẹ̀ ṣe bẹ, tọ́kadà ò dẹ̀ kúrò lórí ilẹ̀. Láìtàláì small. Kábíyèsí, mo fún yín ní mọ́tò yìí, èmi àtàwọn èèyàn mi àgbọ̀kadà lọ.
Omi ni ẹ̀ ó ń ṣe dáadáa.
Ọ̀gá, mo rò ó, mi ò ríro. Mi ò mọ reason tẹ́ fi ṣe nǹkan tẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn. Because odindi mọ́tò, mo dẹ̀ mọ worth mọ́tò yẹn. Although ẹ ti máa ń ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ dáadáa o. But I think it's not natural.
Ọ̀gá, ìgbà tí mo gbọ́, ó dùn mí. But nǹkan tó yẹ kó dùn mí ni pé this is the second time.
You mean this is the second time?
Yes, sir.
Tí màá fún kábíyèsí ní mọ́tò.
Yes, sir.
Bẹ́ẹ̀ni ọ̀gá, mo try láti bá yín sọ, mo bí pé kẹ́ gbá ojú mi ní lọ́jọ́ ẹ̀, mo jẹ́ kí n dákẹ́. This is the second time, sir.
Really?
Yes, sir.
Mọ́tò wo?
409 ni, sir.
Mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ti mọ ibi tí problem yẹn ti wà. Wọ́n really ṣiṣẹ́ lórí mi gan. Really? I will handle it. Go back to your office.
All right, sir.
Thank you.
Yes, sir.
Bye. Baba.
Ọ̀gá, ẹ má gbàgbé hospital tẹ́ fẹ́ lọ. Tí wọ́n ti pè mí sọ ti tó bí five times. Wọ́n dẹ̀ sọ pé ó wà dangerous gan.
Oh. Woman yẹn wà ń bẹ̀.
Thanks, sir.
Wọ́n dẹ̀ tí attend sí.
Thanks, sir.
Ah, that's serious. Ah, ṣe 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 ṣe.
Ah, báyìí fẹ́ wọnú cab lẹ́ẹ̀kan, mo ti rí i pé aṣọ yẹn ti dọ̀tí. Lóò mo ti sọ fún Níkẹ́ ńsìn pé kó bá yín mú another shirt wá.
Oh, really?
Yes, sir.
Here's a shirt.
Okay, drop it, no worry. Drop it, just drop it there. I'll drop it.
Ọmọkùnrin tó yìí ẹ Bọ́lá jókòó, ṣé mo pé bó ṣe ṣe lálàkọ̀kọ́ nìyẹn tí mo bẹ̀rẹ̀ sí ní bí ẹ pé bo ni mọ́tò tó gbé jáde wà tí ò rí èsì tó máa fún mi? Ní ìgbà tó máa dá mi lóhùn, ìwọ ló mọ̀ bí tí mọ́tò wà. Mo lọ ẹ́ fún, lọ ẹ́ fún, ó sọ fún mi pé o ti fúnyàn mọ́tò. Bọ́lá jókòó, mọ́tò ẹlẹ́ẹ̀kejì rèé o, òun ló tún gbé jáde lóòrí gbé wọlé padà yìí. Kábíyèsí wọ́nrọ̀wọ́nrọ̀ yẹn ló tún gba mọ́tò ẹlẹ́ẹ̀kejì lọ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, jọ business wo ni wọ́n àti kábíyèsí ṣe tó fi ń gba mọ́tò lọ́wọ́ ẹ̀? Owó wo ló jẹ kábíyèsí gangan gangan tó sọ tó fi ń gba mọ́tò ń di ẹ̀, tó gba mọ́tò kìíní, tó gba ìkejì? Kábíyèsí játijàti kan á máa gba mọ́tò nídìí tiẹ̀, ìwọ máa ní sẹ̀ kiri. Ibo ló ti ṣerú ẹ̀? Ó dáa, ìsókè ìsókè àbí wọ́n gba mọ́tò méjìlá lọ́wọ́ ẹ̀, ìsókè lórí sọ.
Because I don't understand. I am serious. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mi ò understand. The first one tó ṣẹlẹ̀, mi mọ bóyá ṣẹlẹ̀. Ò believe pé mi ò rántí ibi tí mo gbé mọ́tò yẹn sí. Bí mọ́tò yẹn ṣe kó lọ́wọ́ mi, I don't know. Bí mo yẹ kúrò bẹ́ẹ̀, bí mo yẹ dọ́fíìsì, mo yẹ délé lọ́jọ́ yẹn, I don't know. All I could remember was you were asking me about the car, of which mi ò mọ bí tó wà. But ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn gangan ló yẹ kí n mọ̀ pé I am in trouble. Ìgbà tó máa fi dọ́fíìsì, brain mi ṣí. I said, mo lè rántí everything tó ṣẹlẹ̀ wípé mo drive mọ́tò yẹn lọ́dọ̀ kábíyèsí ẹ̀. Mo lè gbé mọ́tò yẹn lẹ̀. Àti mi àtàwọn workers mẹ́rin dé títì, right? Office car wa, ó tún wá gbé mi kúrò ńbẹ̀. Ibẹ̀ náà ti jẹ́ kí n mọ̀ wípé bó ṣe ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ náà nìyẹn tí mo gun ọ̀kadà dé ọ́fíìsì tí official car office fi gbé mi délé. I don't know. Mi ò mọ bí kábíyèsí ṣe gbá mọ́tò lọ́wọ́ mi. Mi ò mọ̀.
You don't know. Kò yé ẹ. Ó gba mọ́tò ìkíní lọ́wọ́ ẹ̀. Ó gba ìkejì. Ìwọ ń gun ọ̀kadà tó bá ti gba mọ́tò nídìí ẹ̀. Kò dẹ̀ yé ẹ.
I don't understand.
Ah, ọ̀rọ̀ má worry, kò ní ìdí, kò yé wọ́n. Ó ti yé èmi, ó ti yé èmi. Ha! Kábíyèsí.
It's fine.
Ó fine.
It's fine.
Ó dáa.
Yorùbá ni mí, Yorùbá ni ẹ. Mi ò ṣe ọmọ àtàpátá dìde àtẹrọ̀fọ̀ dìde ni mi, so I understand the whole parole now. So tí bá lẹ́mí mi lò and mi ò mọ̀ bóyá ó lè yé wọn mo bọ̀ tí or something it was, so o ò lè really understand nǹkan tí mo sọ.
Kò yé ẹ.
Well, wait, just wait. I will handle it. Yes, definitely I will handle it. Bó ṣe yí ẹ̀yin ó ṣe yé mi sìn. I will handle it, no problem.
Ìwọ máa handle ẹ̀.
Ah.
O máa handle ẹ̀.
Ah.
Òun ló gba mọ́tò méjì ló ń di ẹ. Ló wá síbí báyìí ló ń gba mi, ló ń gbọ́n mi lójú.
No.
O dẹ̀ máa handle ẹ̀.
Let me correct that.
Mo fẹ́ gbọ́.
Kì í ṣe pé tí wọ́n gba mọ́tò ni mo ṣe bára jẹ́. No. Ah, mi ò mọ̀ kán lè outsmart mi. No, mi mọ̀ pé anybody lè outsmart mi débi pé mi ì ní rántí nǹkan tí mo ṣe. Ah, nǹkan tí mo ṣe for 2 years máa rántí carbon torí ohun tó ṣẹlẹ̀ within.
Àní wọ́n má worry ṣe ìṣorí ìwọ́rì tó sọ fún mi pé kí n má worry yẹn, wọ́n gangan ni kó má worry. Gbogbo ibi tí kábíyèsí dì ẹ́ sí yẹn, èmi ni máa tú ẹ jáde ńbẹ̀. Bọ́lá jókòó, wàá rí mi wò bí ìràn kábíyèsí á rí mi wò.
Oh my Jesus. Babe.
Ẹ jọ̀ọ́, kábíyèsí bídà. Ẹ pè wọ́n jáde, ẹ pè wọ́n jáde, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ló ṣe, ẹ ṣe sùúrù jáde, ṣé wọ́n bá fi la wa ní? Ẹ ṣe sùúrù, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Torí ìyàlẹ́nu ńlá ló jẹ́ gbà tí kábíyèsí sọ fáwa wípé àwọn ẹlẹ́bọ̀ wà mú, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe ní mọ̀, wọ́n máa mọ̀ pé ń bọ̀ wá mú àwọn nígbà tí wọ́n gba mọ́tò èèyàn. Kí ló dé tí wọ́n ní fọlọ́pàá mú wọn? Wọ́n mọ̀.
Ah.
Excuse me, excuse me. That is not your duty, okay? High chief ni mo next to the king, okay? Madam, yes, what can I do for you?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yóò kàn yín o, kò kàn yín rárá ni. Ẹ sọ fún kábíyèsí yín kí wọ́n kó kọ́kọ́rọ́ mọ́tò mi lé mi lọ́wọ́. Ọkọ mi wá bí lẹ́lẹ́kíní, wọ́n gba mọ́tò kíní díẹ̀. Ó tún padà wọlé lẹ́ẹ̀kejì, wọ́n tún gba mọ́tò tó tún pé wá ń díẹ̀. Wọ́n ní pé ẹ̀yin olóyè kan fẹ́ jáde, wọ́n nílò mọ́tò ẹ̀. Who does that? Ta ló ń ṣerú ẹ̀? Ẹ wọ kọ́kọ́rọ́ méjèèjì. Ẹ sọ fún kábíyèsí yín tó dúró yìí kí wọ́n bá mi kó, máa gbà lọ́wọ́ wọn, máa fomi ṣọ̀ wọn lọ́wọ́, máa bọ́ tàbí.
Ta ni ẹ, ta lọ́kọ ẹ?
Bọ́lá Jókòó lórúkọ ọkọ mi.
Do you realize you are in the palace? Why are you shouting? Oh, come, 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 the palace ló wà sá.
Ọba tó ń gba mọ́tò ń di àwọn èèyàn kò mọ̀ pé wọ́n máa kẹ́lẹ́ òun lórí. Ẹ wọ ẹjọ́ o, ẹ má kọ́ mi láyà jẹ o. Ah, ah, gbogbo nǹkan tí mo kó wá sí ìwé fẹ́ máa gbọ̀dànù lára mi kẹ. Irọ́ o, ẹ wo, mo dira yín wá bí ni, mo lè má gbá mọ́tò kí tó kúrò bí ẹ̀yin bá wo. Ah.
Madam, relax.
Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín jàre, ẹni kọ́kọ́ kọ́kọ́rọ́ mọ́tò mi lé mi lọ́wọ́.
Madam, relax. This is our case. This is our case.
Yes, officer. Ẹ sọ kí ló sọ yìí, èmi ni next to the king, èmi ni high chief ọ̀fọ̀.
Ẹ̀yin lẹ kó mọ́tò pamọ́, ẹ̀yin ni next to the king.
Madam, ẹ relax, ẹ relax, ẹ ká ṣiṣẹ́ wa. Ẹ jọ̀ọ́ kábíyèsí, arábìnrin ló wá bá wa nípa mọ́tò tẹ́ gbà lọ́wọ́ ẹ̀kọ́ ẹ̀. Báwo lọ̀rọ̀ mọ́tò yẹn ṣe jẹ́?
Á ìbéèrè tí mo ti ń dúró dè láti nǹkan nìyẹn. Inú mi dùn, mi ò ní fẹnu sọ̀rọ̀ o. Ìwé yẹn, ṣé ẹ rí bó ṣe wà yà gbọ́dọ̀ bàjá. Obìnrin ni, kí la fẹ́ bóbìnrin jà fún? Ọmọ ìlú ìtún ni, bóyá ó fẹ́ bóyá ọkọ ọba ni mo jẹ́ lórí ẹ̀.
Kábíyèsí o.
Ẹ̀fọ̀rọ̀ ń lẹ̀. Ṣe rí ìwé tẹ̀ wò yẹn, òun ni ọkọ ẹ̀ kọ́wọ́ bọ̀ ló fi sọ pé òun fún mi níwèé. Gbogbo ẹni tó bá fẹ́ fún mi ní nǹkan tó bá jẹ́ nǹkan tó tóbi, máa ní kó sign, kó fi inú fẹ́ dọ̀ sign. Òun nìyẹn.
Madam, what's your husband's name, please?
Bọ́lá Jókòó lórúkọ.
Yes, Bọ́lá Jókòó ló wà níbí náà. Orúkọ wọn ló wà níbí náà. Àwọn náà authorize pé kí ó gbá àwọn mọ́tò yẹn fún kábíyèsí náà.
Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, ọkọ mi ò lè fínúfíndọ̀ kò sign ìwé yìí láíláí.
Will you stop that?
Wọ́n ti lo nǹkan fọ́kọ mi ní.
Will you stop that? Máa kó ẹ̀ṣẹ̀ bú ẹ lórí. Kábíyèsí ní òkè nóbìnrin o. Máa ná ẹ̀ gidi, máa gbá ẹlẹ́ṣẹ̀ orí ẹ̀ fẹ́ yí bọ́ ni. Kí ló ṣe ẹ lọ́wọ́ mọ̀kẹ́ balance ló wà? Ó dẹ́ pariwo lé wa lórí. Hey, look, you. Lẹ́dẹ̀nù.
Ẹ fẹ́ yọ̀ mí jẹ lélẹ́yìí.
Ẹ̀rọ dẹnu.
Ẹ fẹ́ yọ̀ mí jẹ, ẹ fẹ́ yọ̀ mí jẹ, máa gbọ́ mọ́tò ọkọ mi mọ́tò.
Ẹ ti dànù. Ẹ ti dànù.
Kábíyèsí o, kábíyèsí. Ẹ wo, I'm very, very sorry about all that happened. Oh. Truly sorry. Eh? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà sọ fún mi o, wọ́n sọ everything fún mi. Inú mi dẹ̀ dùn pé èmi náà ń dúró dè kí n bá dé ká lè sọ̀rọ̀ yìí, ká yanjú ẹ̀ once and for all.
Okay.
Ẹ mọ̀ kan, having thought about it so deeply, torí embarrassment yìí pọ̀, ah, ó ti pọ̀ jù. Ẹ èyí tó ń kọ́lọ́pàá wá lọ́tún, tó ń kọ́lọ́pàá wá lọ́sì, bóyá tó bá ń kó àwọn gift yìí wá, bóyá kẹ́ má gbà mọ́ lọ́wọ́ wọn. Mo kàn ń rò náà ni o.
Ṣé o tó fẹ́ sọ̀rọ̀? Kábíyèsí o, kábíyèsí, àmọ̀ pé tó fẹ́ sọ̀rọ̀ o, èyí tí ń tó àjọsọ rárá rárá. Ah, ọmọ àgọ́ o. Ẹ̀yin olóyè yẹn wí àsìkò tó yẹ ká wí rèé. Ah, ó gọ̀. Ẹ gbọ́, tó bá jẹ́ pé ìdílé yín wọ́n máa ń jọba, ẹ̀yin tó bá yẹ kó ń jọba tí wọ́n wá ń kó oore wá sáàfin, wọ́n nìkan máa kó gbogbo oore ń padà kọ́ máa kólẹ̀.
Ẹ má fọwọ́ tọ́, ẹ má fọwọ́ tọ́ wọn rárá. Ẹ fi wọ́n lẹ̀ o. Ah, ah, ẹ jẹ́ kán land. Ah, ẹ wo, you have no audacity. In fact, how dare you? Ìwọ sọ pé mi gọ̀, oyè yìí tọ́ sí mi náà fi mí jẹ ìyálóde. Mo lè jẹ́ obìnrin lóòótọ́ o, àmọ́ lásán kọ́ ni mo fi wà níbí báyìí. You dare not! Ah, kí ni máa kó máa insult èmi?
Ìyálóde, ẹ ṣe sùúrù. Ẹ wo, ṣe rí nǹkan tó sọ right o, presentation wrong. Bí wọ́n ṣe present ẹ̀ gangan ló wrong.
Ẹ pé mi gọ̀ all right.
Ẹ wo, kò sí nǹkan tó jọ pé kí ọba má gba nǹkan kan lọ́wọ́ anybody mọ́ o. Sọ mi ló wà láàfin, kò sí gbèrú mi láàfin.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ kú àtótónu àtẹ̀kàn. Ẹ má gbà á bí ẹni gbàgbọ́ ọtí. Gbólóhùn kan ṣo ni. Èmi ò, kò sí ọmọ ìlú kankan tó máa fi ilé ẹ̀ sílẹ̀ nígbà tó ti rò pé òun fẹ́ wá fún mi lẹ́bùn tí ò gbabi kíbi tó jẹ́ pé ààfin mi ló ń bọ̀, tó.
Tó máa wá wọ ààfin, tó máa fún mi lẹ́bùn, tẹ́mi máa dá padà rárá o. Gbogbo ẹni tó bá ti ń fún mi lẹ́bùn láyé, màá máa gbà ní. Nígbà tí mi ò bá ti lọ lé wọn, kí n lọ fògbójú gbà lọ́wọ́ ẹ̀, èmi ò rò pé ṣẹ̀ wà bẹ́ẹ̀, kí wàá máa fi ọwọ́ ara mi kí n máa fi lé oore dànù lára mi. Ìyẹn ò ṣeé ṣe. Ìyẹn ní ẹ̀yin olóyè, torí kò wù mí kájà, kò wù mí kẹ́ ẹ ṣẹ̀ mí o, kí n máa padà ṣẹ̀yìn. Bóyá gbogbo yín lápapọ̀ àbí individually, ẹnikẹ́ni nínú yín, ẹ má bá mi sọ ọ̀rọ̀ yìí mọ́ o. Máa pín o, ó bẹ́tà bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Orí adé ò gbọ́dọ̀ bínú.
Kí ló tó ń bí mi ibi tí mo ti ń bọ̀? Ṣé mo sọ fún ẹ ibi tí mo ń lọ? Ah, kí ló dé? Mo sọ fún ẹ pé mo lọ sí palace data. Ṣé mi ò sọ fún ẹ pé mo lọ sí palace? O lè imagine pé mo dé palace yẹn, mo dídì gbéra mi lọ sí police station, mo lọ report fún àwọn ọlọ́pàá wípé èèyàn kan gba mọ́tò méjì nídìí ọkọ mi, kán tẹ̀lé mi lọ síbẹ̀ kí n lọ gba mọ́tò padà. Ọlọ́pàá agree. Ìgbà tí mo explain fún wọn tán, nígbà tá a dé palace tí wọ́n rí pé ọba wọn ran wọn kan ni, ṣe ni ọlọ́pàá yí mú padà. Ah, ìlú yìí ti bàjẹ́ o, ìlú yìí ti bàjẹ́. Àwọn ọlọ́pàá dẹ̀ yí mú padà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ bọ́ta, wọ́n dẹ̀ fi kábíyèsí yẹn sílẹ̀. They did nothing, absolutely nothing. They left that man to go scot-free with two cars. This country is so rotten. Kọ́lọ́pàá débi kankan rí bẹ́ẹ̀, ah, okay, who know who lọ́ fẹ́ fi ṣe. Wọ́n dẹ̀ fi kábíyèsí sílẹ̀, wọ́n ní báwọn ò lè dá sí pé ẹ pẹ́pẹ́ sí o, ọkọ tèmi ti ṣèwé fún kábíyèsí pé ẹ òun fún ní mọ́tò, and they left him doing nothing. Can you beat that?
But Abímbọ́lá, mo ti sọ fún ẹ kó má worry nípa case, that I will handle it. Mo sọ fún ẹ kó má handle case. Why you going too far? Why you doing all this?
Mọ́rí!
Please, please. Yàtọ̀ sí gbogbo nǹkan tó fi ń jù ọ̀rọ̀ ní èfi gbẹ lọ. I'm not so ọkọ ẹ̀ ni mo jẹ́. Kí ni túmọ̀ eléyìí? Èmi ní nǹkan ṣẹlẹ̀ sí. Àmọ́ tí wọ́n. Oh my God. I can see this is not natural again. Mo ti jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. So why you doing this? Leave it alone. I will handle it. Ó tí mo sọ fún ẹ nìyẹn. Well, please, please, please. Ọmọ Yorùbá ni mímì ìdẹ́kí sọmọdé. So mo understand nǹkan tó ṣẹlẹ̀. O tí mo repeat fún ẹ all the time yẹn. So fi sílẹ̀, I will handle it.
You will handle it. You will handle it. Ṣé bí mo ní mo ṣe handle ẹ̀? Láti ọjọ́ tó ti gba mọ́tò kejì ló ń di ẹ̀. Ṣé nínú ilé yìí kọ́ ló wà? Ṣòbọ́ta síta. O rò pé mi ò mọ̀ pé inú ilé ló ti gbé pàṣẹ tó ń sọ gbogbo nǹkan tó máa ṣe ní ọ́fíìsì fún wọn. I know everything, Bọ́lájókòó, and I know how weak you have been. I am not weak. I am strong and I am going to get those cars back from that kábíyèsí.
Ilé ìbò ṣe beautiful tó yìí, mo ti fún yín.
Okay.
Ẹ kábíyèsí, congratulations, sir.
No, má ti congratulate mi o. Ah, nígbà tí o kọ́lé tó pọ̀ tó ètò dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún mi, ṣé onílé mi ìjọ fẹ́ máa gbé ni?
Kábíyèsí, ẹ̀yin má worry. Ṣe rí nǹkan kan ló wù mí nínú ìwà yín. Mo travel gan o, mo rìn gan o, but tí mo ti ń rìn, mi ò rí ọba tó simple tó yín.
Yeah, that is life.
Mi ò rí ọba tó fẹ́ràn aráàlú tó yín.
Bí mi ṣe rí nìyẹn.
Because bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ yẹn tẹ́ yà, mo wò pé wow, ọba lélẹ́yìí. Mo tún wá ránṣẹ́ pè yín, little me, mo ránṣẹ́ pè yín, ẹ tún wá gbéra, ẹ tún wá bá mi nílé. Ah, kábíyèsí, nǹkan gidi lẹ́ni o.
Ah, no. Ìyá, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. But mo really appreciate ẹ o, because ah, èèyàn ní ẹ o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ. But èmi máa láwọn ọ̀wà kan, mi ò mọ bó ṣe máa feel o. Táwọn èèyàn bá ṣe nǹkan fún mi báyìí, tó bá jẹ́ nǹkan tó pọ̀, for record purpose, tí mo máa fẹ́ káwọn aráàlú mọ̀ pé lágbájá ló ṣe é, mo máa ń fẹ́ kí kinní yẹn wà documented. Ó wọn tí mo try láti sọ pé kàn ṣe wípé ìwọ ló fún mi.
Mo understand Kábíyèsí, mo really understand dáadáa dáadáa. Ẹ kò ń ṣe just documents ni máa fún yín.
Right.
Máa pe lọ́ọ̀yà mi, ó máa prepare deed of ownership gangan fún yín, kábíyèsí.
Oh, nice Nice one.
The only thing tẹ́yìn kan máa ṣe fẹ́mi sà, Ẹ fún mi ní bí 1 or 2 weeks, kí n fi arrange ìyàwó mi àti àwọn little little things ká wábì kan so that ẹ̀yà lè wà.
Oh, no problem. Mo really appreciate ẹ gan o. Ẹ rẹ̀ yẹ. Ah.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
No, mo mi ò ní lè dúró torí ibi tí mò ń lọ. But ẹ gbogbo kí ilé yìí, tá bá ti mú lọ́ọ̀yà, kó make sure kó dání.
Oh no, ah, definitely, definitely.
Ẹ ṣé gan o.
Ẹ jẹ́ kí n ṣí gate fún yín.
Okay, all right, all right, it's okay, it's okay. Ah, no, sọ ẹ ṣé gan o. Mo really appreciate ẹ gan. Ah.
Jọ, kí ni mo ṣe fún ẹ gangan? Òkè tó ló fẹ́ fún kábíyèsí nílé ló ṣe nílé ti sún ẹ, o ò gbé mímọ́ o, nǹkan kan ṣe o, o ò lè gbé mímọ́, o fẹ́ fún kábíyèsí nílé. Àwọn ọmọkùnrin yìí káṣí ìwọ nínú ìṣẹ̀ṣẹ̀ ò lè pè mí nígbà wo ló kọ́lé, ìgbà wo la kọ́lé nílé yìí? Tó bá ti wà fẹ́ fún yẹn nílé, ó wá jẹ́ kábíyèsí. Kábíyèsí jẹ́ pé àwọn náà nílẹ̀, àwọn náà ní gbogbo lọ́tọ̀ ládùúgbò yìí. Ó bá ti wà fún yẹn nílé, ajẹ́ tí ò ní jẹjẹ, ajẹ́ tí ò ní lọ, ìwọ wá fún kábíyèsí nílé, ó wá ní pé inú ìsinsìn ẹ àti nǹkan tó ń bí mi nìyẹn. Àbújá rẹ̀ dà lé ní àbí kí ni mo kọ́ sí ìgbà ọ̀rọ̀ àkọ́dé mi? Ìwọ bọ̀bọ̀ yìí, kí ni mo ṣe fún ẹ?
Yóò dẹ̀ gbọ́ àwọn tó sọ lọ. Listen to yourself. O fẹ́ sọ̀rọ̀ ń sìn, o ní kábíyèsí lónilẹ̀. Kábíyèsí lónilẹ̀. It simply means kábíyèsí lónilẹ̀ lónilẹ̀. Ẹ mọ́ padà sóko ẹni náà. Mi ò tí ì rí nǹkan tó ràn mí nínú nǹkan tèmi.
Ọlọ́ọ̀gì ọlọ́ọ̀gì, jọ, kí ló ṣe ẹ? Sọ́kọ́ tó ṣe ẹ, ọlọ́ọ̀gì wọ bàbá yìí, mo máa bẹ ẹja. Ó fẹ́ gbọ́, mi tí mi bá bá ńlá kú anybody. Tó bá ní kí kẹ́rù kó lé, òun wá tí wá sọ fún wọn, ó lọ fún wọn ní 2 weeks, kẹ́mi àti ẹ ká fi palẹ̀ mọ́ ìwà kó mi. Nígbà lọ́fẹ́ kó lọ, tí ọ̀dọ̀ mọ̀ wípé gbogbo last kọ́bọ̀ ló fi gbélé ìdúró, òun wá lọ́fẹ́ kó kúrò mi, jọba lọ́fẹ́ kó lọ. Mi ò níbi kankan tí mo lọ. Èmi àti ẹjọba gbé mi ni, orí pé ká ni ẹ. Ìwọ gbogbo yìí kàmá ní ẹ o. Sọ̀rọ̀ lásìkò yìí, èmi àti ẹni, wọ́n máa mú èmi àti ẹtì. Ó fẹ́ gbọ́, èmi ò níbi kankan tí mo fẹ́ kó lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ilé yìí ni màá gbé, ilé yìí ni màá gbé. Tó bá yẹ tó bù ẹ lójú, ó máa ká kúrò lójú ẹ.
Ẹ gbà mí. Gbọ́, ó máa ti gba ọkọ lọ́wọ́ mi.
Bó wá jẹ́ yẹn, máa gbà.
Ó ti gbéyàwó lé mi lọ́wọ́.
A ní máa gbọ́ ọkọ lọ́wọ́ lásìkò yìí.
Mi ò tọ́ṣe léyìí pamọ́.
Tó bá ti jẹ́ ọ̀bẹ yẹn, mo lè gbọ́kọ.
Listen.
Mo lè gbọ́kọ lọ́wọ́ ẹ, mo lè gbọ́kọ lọ́wọ́ tàbí fẹ́rẹ̀ tèmi fún.
Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Tó bá bí ẹ dáa, tó bá bí ẹ dáa, tẹ́mi bá ti ń jáde lé, o ò ní tẹ̀lé mi. Ah, kí nìkan náà? Èmi tí mo sọ pé a máa fi ilé yìí sílẹ̀. Mo mọ nǹkan tí mo ń ṣe o, mo mọ plans tí mo ní o. Ibi tá a dẹ̀ ń lọ yẹn náà, tá a lè lójú bí i 3-4 months lọ́nbẹ̀. Kò kọjá hotel.
Irọ́ ló pa.
Wọ́n á fọṣọ fún ẹ, wọ́n á dáná fún ẹ. What are you talking about?
Ó fẹ́ gbọ́, èmi ò níbi kankan tí mò ń kó lọ. Tó bá ti yá ẹ, wà á tún tó bá rìn lọ, wà á padà wá bá mi nílé yìí. Kí ló dé? Kí n kó lọ bọ ìjọ ọ̀nà kọ́ bí.
Ọkọ lèmi, èmi ò kí ń ṣe ìyàwó.
Ọkọ ní nígbà.
You are going with me.
Mi ò lọ pẹ̀lú ẹ, mi ò lọ pẹ̀lú ẹ. Tó bá yẹ ojú àká, tó bá yẹ ojú àká, ọ mo dára. Ta mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè o? Yé, ta mo fẹ́ pè o lọ?
Ẹ jọ̀ọ́, professor la béèrè.
Àwọn ńlá wọn ò sí lára òǹdì.
Ah.
Ibo náà lọ? Wọ́n lọ sí tọ̀.
Ah, ẹ so ó máa tó gbà wo kan tó dé?
Ah, wọn wá lè sọ o, torí àwọn ọmọ University of Ìlọrin, àwọn ló pe bàbá pé kó wá lecture fún wọn nípa ìṣẹ̀ṣe wa yìí náà jẹ ni.
Ah.
Tábàjẹ́ ní ká wò ó, tí bàbá bá ṣe tán bẹ̀, wọ́n máa lọ Bìní. Tó bá yẹ tún ṣe tán ní Bìní, wọ́n máa tún dé Jos.
Ah.
Tó bá tún ṣe tán bẹ̀, wọ́n tún lọ sí Katsina.
Ah.
Ṣé ibi tó ní ká wá pa ti máa rí solution ni tó ní ọ̀dọ̀ bàbá yìí lògùn pín sí? Òun la débẹ̀ la bá bàbá yìí o. Ní kábíyèsí wèrè kan wà níbì kan tó ń gba mọ́tò lọ́wọ́ ọkọ mi, tó tọkọ mi gan lóun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó wá ní kèmí wá bí tó ti mọ̀ kí bàbá kan lọ ṣe lecturer kiri àdúgbò. Ṣe lecturer ni wọ́n ní àbóníṣègùn?
Sùúrù, ní sùúrù.
Wọ́n ọ̀rẹ́ mi bá ní kí bọ́mi sùúrù kankan mu jàre, bá ṣe mí sùúrù. Ah, wọ́n nǹkan tó ń ṣe mí yóò ju gbogbo eléyìí tó ń ṣe yìí lọ jàre. Ah, wọ́n jọ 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 jọ, ah, jọ.
Ẹ wo, mo dẹ̀ ti pe nọ́mbà wọn títí títí títí, nọ́mbà wọn ò lọ. Torí ẹ̀ náà la ṣe ń bọ̀ bí.
Ó yẹ kẹ́ mọ̀ pé ibi tó lọ́wọ́ lọ lecture ni, wọ́n máa pa fóònù. Wọ́n máa pa. But ẹ má worry, ẹ̀yin ẹ fún mi nọ́mbà yín. Sáà tí bàbá bá tiẹ̀ pè mí, èmi á lè jíṣẹ́ fún wọn pé ẹ béèrè wọn.
Ok.
Ẹ ṣé yẹn la dẹ̀ máa ṣe, ìyẹn la máa ṣe. Mi ò ráyè gbogbo eléyìí, mi ò lè máa dé pampers fẹ́ díẹ̀. Wọ́n níbi tọ́rọ̀ yìí dé dúró yìí, Kò síbi tí mi ò lè lọ, màá na ẹsẹ̀ mi síta, ibikíbi tó bá dé ni màá gbé dé. Tó bá jẹ́ pé kí n gbàjẹ́ ni màá gbàjẹ́ torí ọ̀rọ̀ yìí. Ẹ ṣe, ẹ ṣe, mi ò ní sùúrù. Ah, kábíyèsí kan ò lè máa yàn mí jẹ.
Kékeré mojú mo yìnyín, alànà gbòòrò mo gbóṣùbà fún yín. Ẹ̀yin agbọ̀yẹ́ pẹ̀pẹ̀ kórí ọmọ babẹ́, ẹ̀yin abojúko abàyàkó adúró téńté lórí igbá máfọ́. Ohun tẹ́ ẹ ní kí n gbé wá, mo gbé wá yìí o. Ẹsẹ̀ nù mí dàṣẹ́, ẹ fọwọ́ ra mi lórí bí ọmọ inú ọgbà.
Dáná sungbó. Àti kékeré ló ti mọyì àgbà.
Bẹ́ẹ̀ni.
Àti kékeré ló sì ti ń jẹun àgbà.
Bẹ́ẹ̀ni.
Dáná sungbó, oúnjẹ náà ò ní korò lẹ́nu rẹ̀.
Àṣẹ.
Dáná sungbó, ọmọbìnrin kan ń lépa rẹ̀, ò bá kíyè sára kó mi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Kí lẹ ń sọ yìí? Torí ká má jìyà ńlá ṣe ń já má jìyà lọ́fà. Torí irú ẹnikẹ́ni tó lè máa lépa mi, òní mo ṣe ń tọ́jú yín láti ọjọ́ ìwá. Bí iṣẹ́ yín bá díẹ̀ má ti sé mi o. Iṣẹ́ ìlú ni mo gbà. Àmọ́ gbogbo ẹnikẹ́ni tó bá ń lépa mi, iṣẹ́ tí ní láti bá ń dojú ìjà kọ. Ẹ kọlu.
Dáná sungbó. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe mí gbé.
Ẹ ṣe wo, ẹ ṣe wo, dúpẹ́ o. Ẹ má gbàgbé láti gbé o. Mo ti fún yín ní tẹ́ ń jẹ, mo ti ṣe ti yín o. Ẹ ṣe tèmi o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Pé ẹ gbà á, mo dúpẹ́, ẹ ṣeun o.
Àná ó yẹ kó yí ẹ náà, ó yẹ kó mọ̀ mí ju gbogbo nǹkan tó ń sọ yìí lọ náà. Èmi ní èmi ló ń sọ yìí. Wo, ó yẹ kí gbogbo ọ̀rọ̀ àwọn ọkọ wa yìí kó ti yí ẹ. Ó mọ̀ pé tó bá ti lówó kan lọ́wọ́, tó ti kàwé àkàjù díẹ̀ kan, wọ́n máa láwọn ìṣẹ̀ṣe o. Irọ́ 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 irọ́, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́n kankan tó ń jẹ mọ́ṣẹ̀ṣe mọ́. Ẹni tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣéyàn kan á wá máa fọwọ́ ọlá gbá èmi lójú nílùú yìí, nílẹ̀ yìí, níbi tí mo rìn dé? Ìyẹn ò ṣeé ṣe. Tó bá ní pé òun lè block mi lọ́dọ̀ ọlọ́pàá, ta ló ń jẹ́ kábíyèsí? Torí pé ó jẹ́ kábíyèsí yẹn wá ní kó máa hùwàkíwà, máa tẹ̀sẹ̀ lébọ̀, máa bá ná ẹsẹ̀ sí. Èmi ò ṣalákọ̀wé tí mi ò mọ ṣẹ̀ṣẹ̀ mọ́.
Wo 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 wo, ọ̀rẹ́ mi, bàbá ta fẹ́ lọ bá, wọ́n ní pé bàbá yẹn wà nílé ńsìnsìnsìn báyìí báyìí, jẹ́ ká tètè lọ bá kó tó di pé wọ́n tún padà jáde o.
Ọ̀rẹ́ mi, ṣóun gbọ́ underground bẹ́ẹ̀? Wọ́n ní bàbá ta tún fẹ́ lọ bá èèyàn pé wọ́n ti wà láround, nǹkan àwọn náà má tún wá lọ mọ́ wa lọ́wọ́. Jẹ́ kémi tètè máa lọ síbẹ̀. Má worry babe, máa fún ẹ ní feedback, máa feed ẹ back ní tòótọ́ ni. Bẹ́ẹ̀ ni. Ah, báwọn ok, máa bẹ̀ sọ̀rọ̀ later.
Óyá óyá óyá, jẹ́ ká tètè máa lọ.
Kí lè tó wọ pupa lórí dúdú?
Pupa lórí dúdú báwo? Aṣọ tí mo wọ̀ ní pupa lára náà.
Ẹ ṣo fẹ́ sọ pé mi ò rí ìran ni? Ṣé bí bùbá pupa ló wọ̀ lórí ìró dúdú yìí?
Ah ah, bùbá pupa lórí ìró dúdú bá wà, ṣé dressing ara wa la tún fẹ́ máa wò ó sìn báyẹn? Ọ̀rọ̀ ayé ò wá kẹ́ ẹ lára mọ́ báyà bí ọ̀rọ̀ ayé ò kẹ́ ẹ lára mọ́. Já máa lọ síbi tá à ń lọ jàre, ó dà pé orí ẹ̀gùn ò tiẹ̀ pé. Já lọ jọ.
Mo gbé mo dáhùn. Orí tèmi ò pé. Ṣó ṣì sọ ni? Ṣé nǹkan ṣí ẹ ni? Níbi tí mo ti sọ̀rọ̀, ìwọ ní orí mi ò pé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Máa lù ẹ́ lùbọ̀lẹ̀, ṣé ìyá wèrè ni? Ṣé nǹkan ṣí ẹ ni? Ó sọ pé orí tèmi ò pé. Ìwọ yìí. Èmi tí mo sọ tí mo sọ. Èmi tí mo sọ tí mo wí. Mo fẹ́ rí wèrè. Tí bá gbá ẹ mú, ẹ̀jẹ̀ á gbẹ.
Ẹgbẹ́ kọ́ yìí. Hello, hello, ẹ wò, hello, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó tó tún di pọ́ kúrò ń bíbá yẹn, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ tètè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn tí mò ń pè látàárọ̀, kò tí ẹsẹ̀ tó tiẹ̀ dúró, kò sí ẹ tó fẹ́ bá mi gbé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkú, ọkú, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ọkú, ẹ ọkú kẹ́ ẹ ti fẹ́ débi. Òkè òkè òkè, ẹ má pẹ́. Wọ́n ti dé, wọ́n ti dé, wọ́n ti dé.
Báwo ló ṣe dà báyìí? Báwo ló ṣe dà báyìí náà?
Wọ́n dédé bẹ̀rẹ̀ ni o.
Lọ́lá, what is all this? Ibo ló mú ìyàwó mi? Listen! Ibo ló mú ìyàwó mi lọ́dọ̀? Bọ́lá mú lọ. Mo baby, I told you now, mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ. Ó yẹ bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Ẹ bá mi gbé, bá mi gbé jọ. Ẹ bá mi gbé jọ, dìde.
Mo dáwọ́ ẹjọ́ ẹjọ́ ọjà.
Títẹ̀ jẹ kankan bẹ́ẹ̀, ìwọ náà rí i pé ara rẹ̀ ti ń balẹ̀. Ṣé kò yàtọ̀ sígbà tẹ́ gbé wá ni?
Ẹ̀yin náà ẹ wo, ẹ wo, ẹ wo bóyá ń ṣe, ẹ wo bóyá ń ṣe. Kò sí yàtọ̀ kankan, for goodness sake, kò sí yàtọ̀, ẹ wo.
Ìyàtọ̀ wà ń bẹ̀ lóòótọ́, ẹ̀kan náà ló débẹ̀, àmọ́ díẹ̀ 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 náà máa fi lẹ̀.
Ẹ wo nǹkan tí mò ń sọ, ẹ kàn ń sọ wípé ká mówó wá, ká mówó wá, ká mówó wá ni. Owó lẹ kàn ń béèrè lọ́wọ́ mi, ó ní í sìn òun ló ń ṣé bó ṣe yẹ kí n bá ní ni. Ó yẹ bí mo dé yẹn, ó yẹ kó recognize mi, ó yẹ kó mọ̀ pé mi ni. Ṣé ká kúkú gbé kúrò níbi, ká gbé lọ sí hospital tí wọ́n ń sọ fún mi?
Ẹ má gbé kó hàn yín, díẹ̀ díẹ̀ ni. Díẹ̀ díẹ̀ lára rẹ̀ ó máa balẹ̀, kì í ṣe pé ẹ̀kan náà tó débẹ̀ náà ni ó kó ń bẹ̀lẹ̀ kan náà. Gbogbo owó tẹ̀ ń fún mi yìí ná sára rẹ̀ náà ni. Ẹ farabalẹ̀, yóò gbádùn. Ẹ̀yin farabalẹ̀.
Ẹ ló báwo ni?
Farabalẹ̀.
Orí ẹ̀ la ìwà o, kò tí ì sí yàtọ̀ kankan o. Kò sí yàtọ̀ kankan, ibẹ̀ náà ni mo ìwà yìí o. Ọdún ẹ mú wa, ọdún ẹ mú wa. Ah, hold on, ẹ ló jẹ, ẹ ló jẹ, ẹ ló jẹ. Ah, yẹ yẹ yẹ, síbẹ̀ ló ti yàtọ̀, mo jẹ síbẹ̀ ló ti yàtọ̀.
Kábíyèsí o.
Ó kárí olórí, orí adé àgbè ẹ.
Àṣẹ kábíyèsí. Kábíyèsí, mo lọ́rọ̀ tó ṣe pàtàkì tí mo fẹ́ bá yín sọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí n bá ṣe sọ fún yín gẹ́lẹ́, mi fẹ́ kẹ́ ẹ bínú sí mi. Ṣé mo pẹ́ nífẹ̀ẹ́ mi?
Bẹ́ẹ̀ ni olórí. Ẹ kò mà dìgbà tá à ń sọ yẹn, torí tí ò bá rí bẹ́ẹ̀, kò ní jẹ́ pé ìwọ nìkan ló lórí tó máa bá mi gbé láàfin. Ìfẹ́ tí mo ní sí ẹ ní, àmọ́ wá jẹ́ kí n tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣó mọ̀ pé bó ṣe pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo dé láàfin ni mo ń bọ̀. Àwọn tí mo fi síbẹ̀, jẹ́ ká sáré sọ̀rọ̀ wa kí n lè padà lọ bá wọn.
Ẹ ṣeun kábíyèsí. Ṣẹ̀rí, mo fẹ́ gbé ọ̀rọ̀ kábíyèsí, mo fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Anyhow.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ bí olólùfẹ́ sí olólùfẹ́.
Oh, nice one, nice one.
Kábíyèsí, ọkọ mi, olówó orí mi, etí mi ti kún ní gbòòrò. Pàápàá jùlọ èyí tí mi fúnra mi ń fi ojú méjì rí, ó lágbára púpọ̀. Kábíyèsí, lóòótọ́ sọmíkalẹ̀ là ń gbọ́ láàfin, ẹnìkan sọ wípé gbèrú mi.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi rò wípé gbogbo ẹ̀bùn táwọn èèyàn ń fún yín lọ́tùn lósì, bóyá wọ́n nífẹ̀ẹ́ ọba lọ́ ṣe ń fún ọba. Àmọ́ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ìbẹ̀lẹ̀ mi náà ti wá rò dáadáa pé dájúdájú ọ̀rọ̀ yìí ní bá. Lóòótọ́ ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀. Àmọ́ kábíyèsí, kó tó di wípé orúkọ wa bàjẹ́ jù ní gbòòrò, èmi fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ kábíyèsí. Ẹ̀yin náà ẹ wò, ká bẹ̀rẹ̀ láti gbà ẹni tó ti owó jọ tó ra mọ́tò. Níjọ́ tí ẹni yẹn bá fojú pàdé yín báyìí, tó bá rí yín báyìí, ló máa yọ̀ǹda mọ́tò yìí fún yín. Ẹni tó kọ́ ilé ra bàtà, tó jìṣẹ́ jìyà, tó ti owó jọ kó tó kọ́ ilé, tó bá ti fi ojú ẹ̀ rí yín báyìí kábíyèsí, ó máa yọ̀ǹda ilé fún yín mà ní. Ibẹ̀ ni mo ti wá rí wípé ó dàbí pé nǹkan táwọn aráàlú ń sọ bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́. Ọ̀rọ̀ yìí ò ń ṣojú lásán.
Olórí.
Kábíyèsí o, kábíyèsí o.
Olórí. Ìwọ lóhùn tí ń lọ pẹ̀lú àwọn olóyè olórí burúkú rádaràdà tí wọ́n ń sọ ohun tí ò dá lẹ́yìn mi.
Rárá. Kábíyèsí.
Olórí, ṣé ẹ̀ṣẹ̀ ni kí ọmọ ìlú torí pé kábíyèsí yìí ó ń ṣe nǹkan tó dáa láàárín ìlú pé kóun ta ọba lọ́rẹ, ṣẹ̀ṣẹ̀ ni kí n gbà? Bóyá ohun tí mò ń sọ yìí ẹ, mo rántí pé bàbá tó bí ẹ kọ́lé olórí. Àwọn ẹ̀gbọ́n ẹ tí wọ́n ní mọ́tò ńláńlá, mo mọ̀ wọ́n dáadáa. Èmi àti wọ́n ń ríra. Olórí, èwo nínú wọn ló yọ̀ǹda ilé àbí mọ́tò ẹ̀ fún mi rí? Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run tí wọn náà ń pẹ̀lú àwọn olórí burúkú sọ ìsọkúsọ. Ìyẹn ní èjì. Olórí, ọjọ́ wo ló béèrè owó lọ́wọ́ mi tí èmi dáná ṣùgbọ́n tí mi ò fún ẹ rí?
Ah, kábíyèsí, kí n má boná Ọlọ́run bá mọ́ra. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ yín tẹ́ kì í ṣe fún mi o. Kódà kí nǹkan tí mi ò béèrè gan, tẹ́ bá rí i pé mo ní ìdẹ̀ fúnra yín báyìí lè máa ṣe fún mi.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, látijọ́ tí mo ti wá jọba, iṣẹ́ wo lórí tí mo ń ṣe? Mi ò ṣiṣẹ́. Àwọn aráàlú tí wọ́n ń ta mí lọ́rẹ, àwọn ni wọ́n ń jẹ́ kí mi máa ráyè fún ẹ. O fẹ́ joyè agbára mo rí jẹ. Ìkànnì ẹ o.
Ah, kábíyèsí.
Ẹ tó bá kúnlẹ̀, tó bá kúnlẹ̀ fún mi.
Kábíyèsí.
Mi ní jẹ́ kó dìde, wàá gọ́ síbẹ̀ ní
Ah, kábíyèsí, dákun.
Dákun, ẹ foríjì mi.
Olórí, jáde nínú yàrá mi. Jáde nínú yàrá mi.
Kábíyèsí o, kábíyèsí o.
Ọba ń kí ọ, ọba ń kí ọ, ọba ń kí ọ, ẹni mọ òkó ẹkùn ńlá tí ń dẹrù. Orí adé ò gbọ́dọ̀ bínú.
Wow! Ah ah! Ah ah! Ah ah! Kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn? No, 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 ó beautiful ju gbogbo tó ṣe yẹn lọ. Ó rántí ojú gẹ̀ yìí mọ́ ni.
Ṣó mọ rí ni?
Sọ́ọ̀tà ni ò mọ̀ rí kí n ṣe gẹ́ ní àlàyé gbé wá sí kinní tó ta ló sá lọ. Tí mo lọ wò sálẹ̀.
Ó ní Àwọn tó ṣe ọ̀gá náà.
Ó rè náà. Kò wá pa náà.
So mọ̀ wá rí wá pretend tó mọ̀ wá ò dá wọn wá bí.
Òótọ́ wà lórí
Wọ́n ṣe kọ́ báyẹn o. Wọ́n ṣe kọ́ báyẹn rárá.
I'm so sorry. I don't understand what you guys are talking about. I'm the manager of this hotel. So, what can I do for you?
Ah, kò lè jẹun. Èyàn ò lè sọ òyìnbó báyìí náà.
Kò gbọ́ pa.
Kò gbọ́ pa. Kò gbọ́. Sorry about that.
Má bínú, ẹjọ́ra yín.
Èèyàn méjì ni.
Méjì ayé.
Ọ̀rẹ́ wa kan ló wà ń bì, torí ẹ̀ la ṣe wá síbí.
That's Bamidele, my nigga. Fresh blood from the state.
Kò sígbà tó ní sí náà. Káwọn ìdí sọ̀rọ̀ kan chill chill. Òun láwá wò jàre.
That's not a problem. Tẹ́ bá ti dé reception, receptionist bá mi máa attend sí.
Okay, no problem.
But car tẹ park síta, irú ẹ̀ ń ṣe car park. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe púpọ̀ gan-an bá mi lọ park.
Èwo bí ìyẹn lèmi ò lè ṣe. Ìyẹn lèmi ò lè ṣe. Ah ah. Ó jọ pé wọ́n ni. Ìwọ ló máa jẹ́. Ìwọ ni.
One sec. Hold on, hold on a minute. Yo, yo! Bradley, stop bro. Baby, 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 baby. Bradley!
Wo bí mo ṣe ń bí ẹ́ sìn kò máa jẹ́wọ́. Lọ́jọ́ wo ló ti dé sóòtẹ́ táwọn mọ̀?
Pàdé sẹ́nu ìsàlẹ̀ ló kàn mí. Popsi go wọ́n mọ̀. Hey baby.
Ẹ̀yin lálẹ́ tí ẹ̀ lọ́dà.
Mona sit down, Mona sit down. Mona sit down. Please. Wait, wait, meet my baby, the love of my life. To marry lele yìí, ó lè ń ṣe àgbésùn lọ.
Oh, no, Serious, obvious.
Na ẹ̀mí ọ̀gá.
Obvious. Because all things has gone away.
Ó ti ṣe wo ló ń gọ́, wetin dey work you guys? Calm down.
Sorry, sorry. So nǹkan tó ń try láti sọ sí ni pé o máa ń gbé àgbésùn.
No, yẹn tiẹ̀ ti kọjá.
Obìnrin ó tẹ̀tẹ̀ pàṣẹ
Like that, I don't worry. Àgbo ló kọjá tí ló gbé tẹ́lẹ̀, guy.
Oh, okay.
I'm happy to see you guys. Happy to see you guys.
Bá mi, bá mi, bá mi.
See my man, my friend.
Ah, obi máìkì gbàgbé ẹ̀yin tèmi jẹ́ n dúpẹ́ lọ́wọ́ Bámidélé oṣù ọjọ́ agbọ́ ọ̀rọ̀ wọn bá akọ́yọ̀ ní gbẹ. Òkè báyìí lẹ́nu máa rò sí ó kí ló ṣẹlẹ̀? Ẹ ṣé o ń gba tiẹ̀ o ṣe ń gbà.
Ọ̀dàlẹ̀ ní àdẹjọ́ wàá lù yẹn.
Ọ̀gbẹ́ni ló bẹ̀.
Bamzi, that's Bamzi, my nigga. I see you, I see money. And I'm calling on all the popo to free my nigga Jackson, to free my nigga Yeah You, to free all my niggas in Mississippi, and all my niggas running in the street, my true blood, my nigga.
I see you, bro.
Ẹyọ kan ṣo tó fi ń bàjẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń láì gbogbo.
Ìyẹn gan ni yọ bẹ́ẹ̀. Ìyẹn gan ni yọ bẹ́ẹ̀ ó já sí.
No, guy, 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 ọmọ, things don change o. Ọmọ ìlú ti develop, man. Mo fẹ́ máa da everywhere mọ̀mọ́. Mo gbájú palace nígbà tí mo ń bọ̀. Everywhere don change. Wọ́n wo wọ́n tún kọ́ ni àbí wọ́n ti move palace kúrò bẹ́ẹ̀? What's happen?
Anyway, tó bá ní wọ́n wo wọ́n tún tún kọ́, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àǹfààní téèyàn máa ń rí nínú kéèyàn fi right person sí position nìyẹn. Ǹjọ́ mọ̀ wípé ọ̀dọ́ ni kábíyèsí wa? Ó wà friendly, ó kó ọ̀dọ́ mọ́ra, ó máa ń fẹ́ rí ọ̀dọ́, inú ẹ̀ máa ń dùn láti tún rí ọ̀dọ́. Ṣó rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni? In fact, àwa ni ó yẹ ká máa pè ní ọlọ́pẹ́.
Àdéhìí ẹ máa mi kò rí wọn kó tó lọ.
Nǹkan tó bá rí ẹ lọ́jọ́ tó ṣiṣẹ́ ìdí ọmọ aláìkẹ́ gan àtàwọn àti wọn ká jókòó àwọn ṣe fàájì papọ̀ ọlọ́dún fàájì ni wọ́n.
Ẹ mọ̀ náà arrange am, I go now. Mọ̀ náà arrange am. True, true. Mọ̀ náà arrange am, I go now.
Bro, I love you to see your pops. You gotta see your pops before you do anything else, nigga.
I got you.
Ohun tó ń gbìyànjú àti sọ ní èdè Arabic ó ní wípé bàbá ẹni, bàbá ẹni.
I go see Pop City here, the guys. You don't change brand. Ṣé same brand ẹ náà yìí?
No, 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 I
Level yẹn náà yìí. Oh, yeah.
What do they call this? I think it's Owó Ọ̀yọ́, right?
Owó Ọ̀yọ́ kọ́, owó Òṣogbo ni.
No, it's Owó Ọ̀yọ́, right?
Wọ́n pẹ́ báwo ni ṣe ọ̀nà. Tó ń fọ́ mi tó ń ṣàkóso àwọn àdá ìbáwo ni wọ́n jẹ́ pé ọjọ́ bí wájú kan náà ni àwọn ṣe ní láfẹ́ wá lọ́tún ní ghetto wá ní owó Ọ̀yọ́, owó Ọ̀yọ́.
Ó yẹ àti kékeré náà ló ti ó yẹ kó ti yé ẹ̀ náà, ó ti mọ́ra. Ẹ ògádàdé ògádàdé.
Babe, see, I like this guy.
Ẹgbẹ́ Bámidélé ti wà ní ilé yìí. Kò lè jẹ́ bẹ́ẹ̀. Kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ lẹ, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Bámidélé, Bámidélé, àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ ṣẹwọ́tọ́ kó mójú lè pèsè dèmí mú yàlábọ̀ bí wọn ò bá yàlábọ̀ kẹ́ ẹ mẹ́sẹ̀ náà jẹ́. Bámidélé, òun ṣe dáa o. Láti bí ọdún 5 tó ti lọ, ó ti pọ́dún 2 báyìí tó ní ó wàlé, ó wàlé tó wà. Lóòótọ́ àjọ ń sọ̀rọ̀ lórí fóònù, ìyẹn ó lè jẹ́ ẹ̀kan láàrin oṣù 3. Sẹ́nu ọ̀jẹ́ kọ́kàn mi ó balẹ̀ bí mo ṣe rí ọdún mi ò dùn náà ṣàdùn kò báyìí pé mo sá lọ́mọ kan ní òyìnbó sá.
Honestly, Daddy, mo ti miss yín gan.
Àyà mi ó dédé náà gbà pé àkúkú mọ̀ bóyá nǹkan ṣẹlẹ̀ sí Ọlọ́run ni.
Mo understand, mo understand. Ṣé mo àtijọ́ àti mu gẹ́gẹ́ bẹ́ẹ̀ àgbà náà ṣe máa sọ wípé iṣẹ́ ajé ló sọmọ lójú òkú.
Ẹ tó wá yẹ kó o gbàgbé lé bí èèyàn bá sọ lẹ́nu ó sàpòyà kọ́nù.
Bọ̀dá àdílé tí mo dé ẹ máa rẹ́rìn o.
Ìwọ́dọ̀ ó jáde ní yòdò.
No, dáadé gbàgbé.
Ọ̀dà bẹ́ẹ̀.
Dédé lọ mi ìṣọwọ́n padà.
Ọmọ bẹ́ẹ̀.
Àti mo mọ nǹkan tí mò ń sọ.
Ah, daddy, ó gbé débi bàrí. Ó dé tẹrù tẹrù tó bá gbọ́ tẹrù tẹrù tébè tébè tíṣú tíṣú.
Èmi lọ́jọ́ ọmọ tẹ́kùn bá bí ẹkùn náà ni ó jọ. Yóò fowó wá.
I'm clapping for you, Pops. Bamzi, Pops got the vibes. He's got the flow.
Ìfọ̀ ní die.
Ẹ̀dùn ọ̀nà kí ni ń wí tiẹ̀?
Daddy, ẹ wọ ẹ fòun lẹ̀, ó ti ní ìwọ̀rí guy.
Bámidélé.
Daddy.
Ta lòun? Ọmọbìnrin.
Ah, wow. Daddy, ọmọ yín ni o.
Ọmọ mi. Èké rẹ yóò dà fún ọ o. Ọmọ ọmọ ọsẹ. Ọkàn rẹ ó balẹ̀, ó bí sùn, ó bí wálẹ̀, àgbọ̀gbọ́ rẹ kalẹ̀ bí ó ti rí nu. Bámidélé, mo fẹ́ rí ọ. Ó ní nǹkan tí wọ́n ṣe fún ọ, ó sì wà níyà yìí fún ọjọ́ 2. Ọjọ́ 2 ló fi wà mí kí ní jẹ́ hàn. Sórí gbogbo àwọn tó kó wọlé ohun tó ń pè lọ́rẹ́ ohun, ó ní wọ́n mọ̀ lọ, tó wá náwó sóbìnrin kan, ó ní kémi owó obìnrin yìí, ọmọ tọ̀dọ̀ mi, ṣé mo mọ iye ọmọ tí mo bí?
Daddy, Daddy, kò lè work bẹ́ẹ̀. You understand? Sọ fún wọn kán máa lọ. Mo fẹ́ embarrass wọn yẹn now. No, no, it doesn't work that way. Moreover, mi n tàpá síṣẹ̀ ṣe o, ṣe pé mo ní pé ó rán nǹkan tẹ́ fẹ́ ṣe o, mo dẹ̀ máa ṣe o, but at the same time, not today, ẹ má yẹ kó jẹ́ mi. Actually, à ń lọ sí gbòòrò gan, mo kàn ní kí n yọjú sí yín. A fẹ́ lọ ṣe fàájì gan ni tẹ́lẹ̀.
Bámidélé.
Mo kàn ní pé kó má dà pé mi ò yọjú sí yín.
Kí mo sọ̀rọ̀ owó lèmi mọ́ ń sọ.
Ẹ mú mọ, I know, I know. All right, Daddy, $1,000. Ẹ̀yẹn di ẹ mú kẹ́ fi.
Kò ṣe o, yọ ọmọ pọ̀ sí o.
Àmín.
Àmọ́ mọ́ wàá pẹ́ lóde tó ń lọ.
No, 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 at all,
N tí mo sọ fún ọ, ó ṣe kókó o.
A máa ṣe, Daddy, ẹ má worry, I'm with you. A máa ṣe bọ̀ mi, èmi ẹ jẹ́ tètè lọ bá àwọn guys. All right, sir. Ẹ take care ara yín o.
Rè wá o.
All right, sir.
Owó tó tó yìí, ọmọ wa máa fún yàn lówó tó tó yìí, èèyàn wà máa wòran kí wọ́n lè ṣe lófò dànù mọ́yàn lọ́wọ́. Wọn ò lè wòran. Tí bá ní kó dúró kó lo nǹkan mi mo bí, tí ó bá kọ̀ tí ó bá lò, ń lò fún lójú oorun. Ẹ jẹ́ àìmọye irú ẹ̀ tí wọ́n pè tí ó sì wọnú rẹ̀ lọ.
Ta ni? Dey go now, guy, fún àwọn ẹni pẹ́. Ah!
Careful, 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 come down, careful, take it easy, careful. Ah. I know now. I know now.
Ojú ò ní tì.
Answer. Answer.
Ẹ máa fi ṣe.
Answer.
Ṣé tí bá ti rí yín, inú mi máa dùn ní.
Wow.
Ẹ̀yin náà gòkè àgbà.
Àmín, àmín, àmín.
Mo mójú yìí o.
Yeah, èmi ọmọ awo ńlá ni sir.
Àwọn ńlá! Wọ́n sọ bẹ́ẹ̀. How are you?
Very well.
Aṣáláfíà ni.
Yeah, very well.
Ọba owó ńlá ó ti gá sí lójú mi.
Yes, sir. Very well, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Àbọ̀tọ́ ló travel gbà kan.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ló dé?
Bẹ́ẹ̀, ah, few days ago náà mo dé.
Portugal ló lọ.
No, sí Chelsea mo lọ, sir.
Ẹ Fidelis.
No.
Doka.
Outside.
Ìlú òyìnbó ṣá.
Yeah.
Ìlú òyìnbó ṣá.
Mo ti miss you gan. Ṣé o máa ń jọ sí wa yẹn? Ó pọ̀ ní gan. Damn.
Ṣé o sí?
Kò really sí. Ah, yẹ kí n fún dolls, but ètò wà ní mọ́tò yẹn, mo ti package ẹ̀, mo fẹ́ lò fún nǹkan kan ni. What do I do? What do I do? Ṣé ní bank account?
Mẹ́rin ni mo ní.
No, bank account.
Mẹ́rin ni mo ní, four.
Oh, wow.
Tó bá fẹ́ ń bẹ̀ ni kò sọ fún mi.
Okay, no problem. Ẹ pé account.
Báwo ni ibo lè wà lọ báyìí?
Àbẹ́dẹ Palace ni wọ́n ní ọba like youth, wọ́n dẹ̀ máa kó wa mọ́ra gan, kó wa náà lọ bá wọn ṣeré.
01.
01.
Ah, Palace. Sórí àwọn kábíyèsí busy these days. Sọ kí mi ní head chief.
Yeah.
210.
210.
Meeting upon meeting. Tí kábíyèsí bá ti jí láàárọ̀, a máa bẹ̀rẹ̀ meeting oríṣiríṣi tílẹ̀ máa fi ṣú. Ìgbà mi lè jẹ́ 10 p.m. Mo ṣe ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Kábíyèsí gba abẹ́rẹ́ lálẹ́ àná, wọ́n sùn lọ́wọ́ ni.
Wow.
43 44.
43 44. Yeah. Yeah.
So mo máa ń wò pé tó bá di next time tó bá máa wá sílé ẹ wá ríru wa, màá lè gáàdì ẹbí báyìí kó lọ. Àwọn yóò pa yẹn mọ́, kò sẹ́ni tó ń pẹ́ nìkankan mọ́, ìlú ti free. Ṣùgbọ́n
Wow, ká ní mi ò rí àkànmá waste effort lọ bẹ̀rẹ̀.
Network kò dáa rárá lu yìí, kò dáa. Òjò sọ́dọ̀ yẹn ó máa ń ba network dé. Jọba sẹ́ni ó sì yàn jọ márùn yẹn lè má rí.
Lọ ilé ti wọlé.
Lóòótọ́ lọ.
Ẹ wo fún yín.
Kí ni kan ṣe gìrì sí mi lára?
Ẹ wo. Oh wow. Hey. Wow.
Kí ni yẹn?
Ẹ ṣe pé mo fi ṣíbí bomi sókun.
Ah, ṣé torí eléyìí? Ah, irú àwọn èèyàn bíi tiẹ̀ náà ló ń ṣe wá láàánú.
Wow.
Ìlú tó lórúkọ lọmọ mi ń gbé.
Oh, interesting. Ìlú wo ni ẹ?
Dublin ló wà.
Ireland.
Ireland.
Ẹ jọ̀ọ́, ìlú wo ló wà tí ò lórúkọ?
Ẹ ẹ gbàgbé yẹn.
This man, this man.
O ṣe gan.
Máa fi yín all the time. Thank you so much, sir. Thank you, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Ẹ ṣé, ojú ọ̀rẹ́ tí
Yes, sir. Please drive safe, sir. Yeah.
Ẹ ṣé o.
So drive safe, sir. Thank you so much, sir.
Sísú mi. God bless you.
Yeah, sir. I take it easy, sir. Just drive safe, yeah. Thank you so much.
God bless you.
Lively man. Forget, forget. Lively man. No, easy, sir. Like, man, I buy go fẹ́ dàgbà. Ó dey roll.
Wá wá ọ̀rẹ́, kí ni bàbá bá ẹ sọ?
I was like pé wọ́n busy in the palace, pé wọ́n ṣe meeting and all, wọ́n renovate and all. Ká ní mi rí wọ́n sì ní akọ̀ máa ṣe wàhálà lọ ni.
Mo rí tẹ sọ̀rọ̀ fóònù ìgbà nọ́mbà ara yín.
No. What was the number actually? Mo fún wọn ní 50K, 50,000, wọ́n kàn fi ṣe.
Ẹ reason nìyẹn tó ń fi fẹ́ jẹ́ kí a ní access sí kábíyèsí.
I don't get.
Ẹ àbá lose for life. Àbá máa ké wípé a sọ̀yànnù láyé wa. Ṣé o mọ̀ pé máa ń tọrọ owó lọ́wọ́ ẹ ni? Kábíyèsí lè fún ẹ lówó.
You don't mean it?
Ọ̀ọ́, ṣé bó ló dọ́dọ̀ ẹ̀ sì tó ń tọrọ owó? Àgbáyà làwọn eléyìí. Àwọn eléyìí ò ń fẹ́ kí ọmọ kékeré kan progress kankan. No, ìwọ bet mi, wàá tún yìn mí láwo pé àdọ́dọ̀ kábíyèsí yẹn. Complete, gentle and responsible king.
Owó tó fún ẹ ló fà á tó ń sọ lóòótọ́. Àwọn àbá tó ń wo yẹn, àdáni kan jẹ́ báyé wọn jẹ́, àdáni kan jẹ́ ó báyé wọn jẹ́. Ah, imagine.
Babe, wo, èmi ò lè wait láti meet kábíyèsí because opportunity lele. Mo ti ń dream láti meet wọn tẹ́lẹ̀. Please, let's go.
As much as you bá ti fẹ́ lọ, á lọ ni. Baby, please sit down. Please sit down.
We're going to the palace for sure.
Yeah, we are going.
Ode, Ode,
We are going to the palace for sure.
For sure. For sure.
Oh. Sorry. Excuse me. I got you, baby. You good? Don't bother one, you know.
Ká sọ̀rọ̀ èèyàn ká bá bẹ iye ọmọlúwàbí. Mo sọ fún ẹ pé kábíyèsí máa bí àlọ́ bí ẹni pé ẹjọ́ jẹgbẹ́. Òbí kábíyèsí ṣe gbogbo abẹ́ ni pé wọ́n ti mọ ẹ tẹ́.
That's kábíyèsí for you. I could remember back then in high school when he came visiting our campus. The whole place was filled up to the hallway and was taking pictures with everybody with a sword. Ẹ lè imagine bá ṣe pọ̀ tó.
Ẹ wo ọ̀rẹ́ tó o ti lè sìn pé kábíyèsí wa ọkọ̀ ọ̀dọ̀ mọ́ra tó wọ́n fẹ́ràn ọ̀dọ́ tó dá ní pé máa fi ọ̀dọ́ sórí òye. Kábíyèsí ẹjọ́ wà mí náà mi lọ́dọ̀ mi lọ́dọ̀ torí pé táwọn ọ̀dọ́ tó bá nílé tì máì láti ṣe sílùú táwọn bá wọn kọ́ máa gbà tọ́ ọ̀dọ̀ sí ẹ̀ tó ti understand.
Ẹ anyway, kábíyèsí, ọ̀rẹ́ mi ó ṣẹ̀ṣẹ̀ dé ni.
Oh, wait, guy. Make I introduce myself. How far? Bámidélé lórúkọ mi.
This is Bamidele, my nigga.
Real nigga from Focus Hawaii.
Bro, Bro,
real nigga. 100% my nigga.
I got you.
No cap.
Yeah, for life, bro. Mo ti make owó. So mo fẹ́ wá invest sílùú yìí so that mọ̀ pé yes, ọmọ ìlú kan wà tó jẹ́ pé ó ti gbé dání pé ó wà lẹ́gàn. Pé ká fìlú dára kó mọ̀ pé yes, owó ti wà ní ká kàn ṣe normal ṣe ni mo wá pa àwọn pé kán wá ọ pé kán jẹ́ ká àfi débi kábíyèsí. Ọmọ awó ńlá ni mí.
Ọmọ awó ńlá ni.
Nílé dáná fúnjó.
Àbájọ kò lè yà mí lẹ́nu, bàbá èèyàn pàtàkì nínú ìlú yìí, ìran bàbá ẹ̀ kẹtẹ pẹ̀lú àwọn tó tẹ̀lú ìdó. Inú mi máa dùn láti rí ẹ kẹ.
Ṣé wà àti ìyàwó ẹ̀ náà lẹ́jọ́ dé?
Rárá o, kábíyèsí. Rárá, àjọ wa sà, ọmọ ìlú ilé mi náà ní ilé alápẹ̀pẹ̀.
Ilé alápẹpẹ tí ń lànà fàlejò.
Alágbẹ̀gbẹ̀. Kábíyèsí, kábíyèsí ọ̀rẹ́.
Oh, yeah. Kábíyèsí, bàtà ń bọ̀, mo ní kí n má wá ní tí a lè mú àmú tó kí n dání fún just $3,000. Yeah, 3,500 wọ́n mi ti yẹn mú.
Hard currency nínú.
Bàbá ó kéré gan.
Téèyàn bá ti jẹ́ ọmọ pàtàkì láàrin ìlú, ìwọ ọmọ pàtàkì yẹn náà ló máa máa fò. Ẹ ọmọ tó ṣẹlẹ̀, Bámidélé, má tí tètè padà síbi tó ti wá o. Mo fẹ́ ṣe coronation ọdún kẹrin tí mo dórí oyè ní next month. Mo dẹ̀ fẹ́ fi ẹ́ joyè náà, má joyè ńlù yìí, owó ọ̀tọ̀ oyè ọkọ̀ lọkọ̀ yìí òun kọ́ ni wọ́n ń pè ní fẹ́ńsà. Ẹ jẹ́ mo tó fọ́ ni bí mo ṣe ní mọ́tò tó láyé mi, ìjọba náà Kẹ́mi ò ní fẹ́ńsà rẹ̀. Nǹkan tó dẹ̀ máa ń bà mí lẹ́rù rẹ̀, wọ́n ní pé ó lè fàyà gbálẹ̀ kó lọlẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ṣùgbọ́n bí mo ṣe wá rí lẹ́yìn bí ìgbà tí mi ò rí fẹ́ńsà rẹ̀ láyé mi ni.
Fẹ́ńsà ẹṣin gàǹgà ni ẹṣin.
White mi ò mọ tó fi ṣe mí.
Mo fún yín.
Come again.
Mo ní mo fún yín mọ́tò yẹn, ilé ní láti.
Wo bí wá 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 ní sùúrù, kò yé mi, kí ló ṣe é?
Má worry. Kábíyèsí, kò ní dá kí n fún yín mọ́tò kí n má wà fún yín lówó tí máa fi repo sí. Ẹ jọ̀ọ́, kò sí cash lọ́wọ́ mi mọ́. Ẹ fún mi láyè kí n mú ATM kí n lọ withdraw owó epo wá fún yín, mọ́ bọ́sà.
Ẹ fi lẹ̀.
Like, this is not funny now. Kò make sense. Why tó fi máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Kò yé mi, kí ló ń tọ́ àti sọ?
Báwo la ṣe fẹ́ kúrò mi bá? Báwo la ṣe fẹ́ délé?
Kí ló ṣe ẹ́ tó ń fi packaging sí i? Ṣàpọ̀jẹ́ tó ń gbọ́kadà lọ ni.
Ẹ̀yin wọnú ẹ wọlé àbí ẹ falẹ̀ ẹ wọlé sàfẹ́ fọlẹ́kùn ni.
Ẹlẹ́yin ọ̀rẹ́ Bámidélé
tí ò sí
kí ló dé? Wàhálà wà sá.
Wàhálà wo ló wà?
Wàhálà wà sá.
Eégún wàhálà tó bá wà sí bí ẹ̀jẹ̀ ń gbọ́ ni. Ṣé ogun kan lè léyìí kọjá inú ibi táwa abẹ́ mọ́ bí tẹ́ wọ̀?
It's Kabiyesi. He collected Bamzi zoom zoom and put it in his condo.
Lọ́nà sọ́wọ́n ń kọrin ní tẹ́ ìṣe gbọ́dọ̀ orin lẹ́ bá wa.
Ẹ sà, ẹ jọ, ẹ bìnrin sà, kí ló máa ń ṣiṣẹ́ náà? Sásìkò gbogbo tó ń ṣe yẹn ni. Ẹ wo ẹ ẹ lóhùn ṣe sà, Bámidélé ni o.
Kí ló ṣe?
Kábíyèsí, wọ́n ti gba mọ́tò lọ Bámidélé.
Wọ́n ṣe kínú?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n gba mọ́tò Bámidélé ni. Èmi bóyá ń fojú inú wò ní tó ṣẹlẹ̀ yẹn kò sí lásán.
Wọ́n gba ọkọ̀ lọ́wọ́ rẹ̀ àbí wọ́n yá ọkọ̀ lọ́wọ́ rẹ̀?
Ẹ sà, wọ́n gba gangan ni o. In fact, òun á sá, ẹ wo bí èso bí ìṣẹ̀lẹ̀, ẹ wo.
Ó gba ọkọ̀ lọ́wọ́ Bámidélé.
Bẹ́ẹ̀ ni sà.
Ọbẹ̀ ìwọ lọ sọ mbẹ̀. Àlọ́ bá wo.
It's Dáná Sungbo, bro.
Kí ni wí? Kí ni wí gangan?
Ẹ sà, kábíyèsí kan náà ní Dáná Sungbó ni.
Adémọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ló gba ọkọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ní.
Lọ́wọ́ Bámidélé. Àìlọ́wọ́ ògùn gbà.
Ògùn ni o.
Mo gbọ́ ni mo gbà. Ẹ̀yẹ́ bá lọ, mo pè ọmọ mi fún ara rẹ̀.
Ẹ bàbá, ẹ pè Bámidélé. Kò lè lọ. Tó gbà fún wa àti pé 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 àti wá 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 àti rárá. Bóyá ìṣẹ̀lẹ̀ àìkú jáde ni eré gbúrúrú àti kẹfẹ́ díẹ̀ eré àti pé títí títí wọ́n bẹ̀ wò lọ.
Lórí wọn gba ọkọ̀ náà ní tí wọ́n ń sá káàkiri. Alẹ́ yẹn máa lọ, ṣé bá wọn tèmi ni wọ́n pè é. Ẹ lè lọ kí ni ìtọ̀dọ̀ yín kọ́ bọ́ ṣiṣẹ́ fún wọ́n fi tọ̀dọ̀ mi pé. Ẹ má lọ, yóò gba ọkọ̀, ó lè gba ọkọ̀ gbé lójú yín. Ògùn wo lọ́mọ̀? Ògùn wo lọ́mọ̀ ń wò tẹ́tí rí? Yóò gba ọkọ̀, àbí nǹkan ń ṣe sọ́bàánu ni àbí sunwọ́n ná.
Ẹ kú ìjókòó sá. Ẹ kí ni ká gbé wá ní jíjẹ àti mímu sá?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má tijú o.
Ntẹ́ bá fẹ́ jà tí ntẹ́ bá fẹ́ ẹ sọ fún kó lọ gbé wá, ẹ máa jẹ́ láàfin báyìí ká máa sọ̀rọ̀, ẹ máa jẹ́ lójú mi.
Kábíyèsí, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí inú wa dùn ju bó ṣe yẹ lọ. Lóòótọ́ inú wa ń dùn, ẹ tá a bá ṣe tán à lọ síbi tá a ti ń jẹun àti gbogbo fàájì tá a fẹ́ ṣe bẹ́ẹ̀.
O ti gbọ́, máa lọ wá wá bẹ́ẹ̀.
Kábíyèsí, oríire ńlá ni o.
Oríire ńlá ni o, ọkọ̀ bọ́gìnì bẹ́sà funfun nẹ́nẹ́.
Kábíyèsí láìkì nǹkan funfun ni, ó tún wá lọ jẹ́ fẹ́ǹsà ńlá tún funfun nẹ́nẹ́.
Lájọ tèmi ti ń rí ọba tó ń jẹ, èmi ò ríru ọba tí ń rí tó nílé tàlejò ló kàn wá sáàfin lọ́dẹ̀ táyín lọ́rẹ̀. Ẹ má jẹ́ kó wá yà wá lẹ́nu, ìwà kábíyèsí dáa ni. Gbogbo àwọn tó ti ṣe dáadáa sí kó tó di wọ́n dórí oyè, àwọn ló ń wà.
Yàtọ̀ sí yẹn nìkan pàápàá, bí ìlú ti ń lọ tí gbogbo ẹ̀ ń túbà túnṣe, àwọn kan tó ń wá wò pé ó yẹ ká appreciate ọba yìí. Bí o àmọ́ aláwọ̀ tó máa wí ìkú wóró wóró náà o.
Aláwọ̀ tó mọ̀ apá káwọn kan mọ̀ ní gbogbo tó ń ṣe.
Kí ta ni ọmọ wọlé? Kí ọba tó jókòó yẹn ní kébè ọmọ wọ̀ mi níwọ̀ yìí.
Move back.
Kí ta ni ọ padà?
Move back.
Ọjà bá tí onírin sá tí bá lọ kíní mọ́ òṣùpá 3 wọ́n wà ó ti.
Kí ló ṣe tó ṣe báyìí? Ó lè jáwọ́ bíbẹ́ tí olókùn lọ́rùn, ó mọ̀ bá fi lọ́wọ́ ni.
Gbogbo lọ sọ sọlóyè ni wọ́n yá bí sunwó ná, olóyè lẹ́yìn yìí bá ti ń jẹ́ olúwa. Ó lọ lọ àwọn ńlá ó ti mú kábíyèsí ohun wọn gàràgàrà. Ẹ wo wèrè tẹ́yìn rẹ ti rún tán yìí, eléyìí tó lóye ni wọ́n yìí.
Ẹ̀yin olóyè, ohun tó kọ̀ọ̀kan lẹ́ ń ṣe yìí o. Nígbà téèyàn bínú wọ ààfin, ohun tó kọ̀ọ̀kan yìí, ohun tó yẹ kẹ́ ẹ bi léèrè tàbí kẹ́ ẹ fẹ́ gbọ́ ni wípé kí ni nǹkan tó ń ṣe tó fi ń bínú. Àwọn ńlá, kí ló ń bí ẹnu?
Adémọ́lá, ìwọ kankan ló ń bí mi nínú. Bó o ti jókòó yìí, ò ń bí mi nínú, kò sì sí tí wọ́n lè jẹ fún ọ. Ọ̀rọ̀ pé ìyá máa ṣerú rẹ̀ kó mú jẹ nígbà tí ọmọ mi tó gbé ọkọ̀ bọ̀gìnì dé, ó sì gbá ọkọ̀ náà lọ́wọ́ rẹ̀. Àwọn ọmọ kéékèèké tí ò lọ́gbọ́n lórí ara wọ́n mọ̀ wípé kì í ṣojú lásán ló fi gbọ́kọ̀ lọ́wọ́ rẹ̀, ó fọ ògùn gbá mi. Wàá wọ̀ ní tèmi ó sọ fún ọ rè, mo fún ọ láyè gbogbo ní tó bá fi ọkọ̀ yìí ṣe, fi ṣe láti wákàtí yìí sáàárọ̀ ọ̀la, torí tó bá dàárọ̀ ọ̀la èmi fúnra mi wọ́n wà gbé ọkọ̀ náà. Kíní kan tí mo fẹ́ sọ fún ọ sí rè, bí Ṣàngó rẹ bá ń pàràbà tó ń fagi ìrókò ya bí ìtawó ńlá tèmi kọ́, èmi àwọ̀ olójó àwọn olólùpẹ̀lẹ̀, èmi gangan ní fún olókun àbídáwọ létí omi o, ẹ̀rí mi ń jáde tínú bá bí mi máa sáàgùn.
Ṣe rí ń sìn ẹ̀tíríkà tí mo bí tí a fẹ́ fèsì nígbà tá a ṣẹ̀ṣẹ̀ mọ ohun tó ń bínú sìn la ṣẹ̀ mọ̀ pé kí la fẹ́ sọ. Àwòlá kò ní dáa fún ẹ.
Àṣẹ mẹ́tàlá ò tó mi lọ́wọ́ wò tó bá bí mi rú màá ní kó ṣù ẹ kọ́ lọ fi ẹsẹ̀ mi tó ti ní rí òṣùpá fún ní oṣù 3 orí ẹ̀ dàrú ni.
Adéwálé ọ̀ tó bẹ́ẹ̀, àwọn tó bí ọ pàápàá wọn ò tó bẹ́ẹ̀.
Kí ló ṣe?
Ìwọ gbá mi létí. Wọ́n jẹ́ kó mẹ̀ṣọ́ ọ̀yọ́ kó tó ń ṣọba igi ọkùnrin kẹsẹ̀ torí ńlá ni mí wọ̀ ìyá jẹ̀kọ́ omi ẹkùn ni mí wọ̀ ìyá rọ̀kà. Ìwọ Adémọ́lá. Tẹ́ ẹ bá mọ dúgbẹ́, a ò lè mọ dùgbẹ́. Tẹ́ ẹ bá sì mọ dùgbẹ́, a ò lè mọ dùgbẹ́dùgbẹ́. Tádà ọ̀rá lókè torí tó bá kọ́wọ́ kan kàdán àjọ òfìrọ́gì ẹ̀jẹ̀ kí lọ́ọ̀ mọ́ náà.
Ẹ wò kábíyèsí, kọ́ tẹ́mi máa sọ ni pé ṣé rí àwọn síkọ́ọ̀tì àfi yóò tó. Bẹ́ẹ̀ni. Báwo ni ló lè ṣe máa já wá? Ó máa já wá bí bẹ́ẹ̀.
Ó sì wà bẹ́ẹ̀, ó sì jẹ́ wọlé.
Ẹ̀ ló mo ti bá sọ̀rọ̀, mo ti jọ mọ̀. Mo sọ fún wípé bọ́ bá ń já ewé kọ́ mọ́ jà dọ́dọ̀ mi o. Tó bá lùlùkulù rẹ̀ kọ́ mọ́ lù dọ́dọ̀ mi, bọ́ bá lù nù lé tèmi wọ́n yá òun wo ọba aráwọ̀ ló jẹ, ọba aráwọ̀ ló jẹ. Mo jẹ́ kó mọ̀ wípé alùbàtà ò gbọ́dọ̀ wọ bàtà. Tó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan èèyàn tí ó bá lu bàtà yóò ti ro. Èmi àkàrà jẹsà sẹ́nu fukọ́fukọ́ yóò yàn ń kọlu ọba wo bí ọba sí ayé tó bàjẹ́. Ṣé ètùtù tí wọ́n ń ṣe fọba ṣé wọ́n ṣe fóun ni? Ọba àbádì tó jẹ́ ìwà ń dá ṣàkàṣà, ó fi nǹkan gbá ọkọ̀ lọ́wọ́ ọmọ mi ni, kì í ṣe lásán. Àmọ́ mo sọ fún ọ ìpè mi rẹ̀ àtijọ́ kẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò ta ló ń bá mọ̀ tí tó bá tẹ́nìkan dárò kó lè dọ́gbẹ́ kan bẹ́ẹ̀ o, àná sí lásán yóò kú dànù ni. Bámidélé.
Èmi àti ẹ náà ti jẹ́ sọ̀pọ̀ ṣòkòtò kan náà.
Bámidélé, mọ́mọ́ tẹ̀kẹ́ fún ọ. Sọ́ọ̀mọ̀ wípé ibi tí wọ́n ń wá egbòdé, mo wá egbòdé bẹ́ẹ̀. Ibi tí wọ́n ń já ewé dé, mo já ewé dé bẹ́ẹ̀. Mo sọ oògùn títí wọ́n gbọ́ láyé, wọ́n gbọ́ lájò ní ọ̀run. Kò sẹ́ni tó lè dojú ìbọn kan mi, àfọmọ́ mi ìwọ nìkan.
Ẹ kí ló tẹ máa rojọ́ mi kiri?
Ta ni rojọ́ rẹ?
Kí ló tẹ pariwo?
Àní wọ́n fi nǹkan
Ẹ̀yin ní mọ́tò fún mi ní. Nǹkan tó ń mo lè fọwọ́ mi ṣe, mo lè fọwọ́ mọ́tò mi ṣe, ẹ̀ rojọ́.
Ṣé o tọ́ ṣe fún ẹ?
Bàbá wà láàfin, bàbá wọ́n nífẹ̀ẹ́ yín jù, wọ́n nífẹ̀ẹ́ yín gan.
Inú mi dùn pé ẹ̀yin tí ẹ súnmọ́ aráàlú rè.
Rí àwọn nǹkan báyìí ni a máa ń gbọ́ nínú wa máa ń dùn. Ẹ̀yin lè súnmọ́ aráàlú, inú mi dẹ̀ dùn. Tó bá ké nǹkan tí ò dá náà la ṣe, gbogbo ọ̀nà mọ̀ ẹ́ lọ́rẹ́ ọba wọn ní ọ̀rẹ́ ọba rẹ̀, ọ̀rẹ́ ọba rẹ̀, wọ́n á ti sọ pé àṣẹ tí ò dá. Àdúrà wa ní pé àwọn nǹkan dáadáa tá à ń ṣe kọ́ lọ jẹ́ káwọn aráàlú
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Kábíyèsí o.
Ìwọ náà ti jọ lọ́rẹ̀ ọba.
Kábíyèsí o. Kábíyèsí o. Wọ́n á pé kí n yọjú sí i.
Tiẹ̀ náà ni mò ń ṣe lọ́wọ́ yìí kó tó di pé ọ̀rẹ́ ọba tún fi ọ̀rọ̀ padà lọ. Owó tó sọ pé o fẹ́ lò, ṣẹ́ẹ̀kì lè kó lọ gbà pa.
Kábíyèsí, 50,000. Lágbára Ọlọ́run, nǹkan kò ní ṣe yín, kò ní ṣe ọmọ yín, nǹkan kò wà ní ṣèlú yìí. Ṣé wàá rí ìlú yìí, ẹ lè máa lò pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ ní fi ipò yìí lẹ̀, ipò yìí kò dẹ̀ ní fẹ́ yín náà lẹ̀.
Kí ló dẹ̀ lé tó yẹ?
Pé ẹ ní kú láéláé nì.
Àwọn máa kú máa pẹ́ ni máa pẹ́ ló dá.
Ẹ wò kábíyèsí, ẹ pààyàn jẹ kí lùwà ìgbọ́ àmì bí kó gbogbo àṣẹ wà lọ́wọ́ yín.
Kábíyèsí o.
Kábíyèsí wà láti ṣẹlẹ̀ o.
Kábíyèsí o. Níbo? Kábíyèsí o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí, ọmọ awo ńlá ni.
Kí ló ṣe?
Níṣẹ́ ló yìnbọn pa bàbá ẹ̀.
Kí ló sọ pé bàbá òun ṣe?
Ìyẹn ni òye mi o. Àwọn agbófinró dẹ̀ ti mú òun náà, ti wà lẹ́ àgọ́ ọlọ́pàá báyìí.
Níbo ni ọmọ awo ńlá?
Ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n ti mú.
Kí ni gbogbo orúkọ báyìí? Mo dẹ̀ dídí máa ń bẹ lọ́wọ́ tí mo máa ń gbàdúrà pé mi ò fẹ́ lù yìí. Àná ni awo ńlá sì wá bí.
Tó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ halẹ̀ pé èmi ń ṣe nǹkan tí ò dá fọ́mọ òun. Nígbà tó wá lọ tán ni mo wá dàrú pé ẹ wà ó dẹ̀ ń pọ̀rọ̀ yóò yé fáńlá o. Òní àbí ọ̀la ni mo ṣe sọ pé kí n lọ bá ń lé o, kí n lọ ṣàlàyé fún pé èmi ò fipá gba mọ́tò o, ọmọ ẹ fúnra rẹ̀ ló yọ̀ǹda ẹ̀ fún mi o. Ọmọ tí mo tún wá rò pé tó bá ti sọ pé òun ò gbọ́ máa bẹ̀ sí ọmọ ọ̀nà ọlọ́pàá tó ti mú yìí, kí la fẹ́ ṣe báyìí o?
Kábíyèsí, ẹ̀rọ ń ti gbé kábíyèsí.
Ẹ olóyè sí.
Kábíyèsí.
Ilẹ̀ tá a gbà lọ́wọ́ ẹ tó sọ pé òun ló nílẹ̀ tí ìlú fẹ́ lò, tá a torí ẹ̀ tá a gbé lọ kóòtù, níbo lọ̀rọ̀ yẹn dé? Ìlú ti ní ìdòwó báyìí, mo fẹ́ talẹ̀ yẹn. Kí ni lọ́ọ̀yà ń sọ lórí ẹ̀?
Ilẹ̀ ẹ wọ́n yànjú ẹ.
Ẹ jẹ́ mú náà. Ẹ jẹ́ mú nǹkan tẹ́ fẹ́ mu.
Ẹ rọra, ẹ rọra bá mi bá sọ̀rọ̀, ẹ ṣáà rí condition tó wẹ̀dẹ̀ tún jágbe mọ́, ẹ jọ̀ọ́.
Àìmọye mẹ́rin mú o.
Ọlọ́run ṣé o. Ẹ ti fún mi dèdè mọ̀ pé tẹ̀ sí
Ẹlẹ́kẹta tí máa fún wọn náà lélẹ́yìí, àmọ́ ẹ̀wò ó kàn ń dànù, ó kàn ń dànù náà.
Ẹlẹ́ẹ̀kẹta?
Bẹ́ẹ̀ ni màmá.
Ó wá ń tú?
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ ṣe bí dẹ́ ẹ̀kan lẹ́nu ẹ ọ̀pọ̀ kó ogun ṣínṣín ní ti tó. Ẹ̀yin rèmi wá ní bá sọ̀rọ̀ ìyẹn ẹ̀yin. Ẹ wo bí mo ro ti alábìyamọ mọ́tọ̀rọ̀ mi wá o, pé mi náà bímọ o, kíkì bàjẹ́ bẹ́ẹ̀ àti pé àwọn alálẹ̀ ti fọwọ́ sí pé kí n ṣe wà. Èmi kò ń wó wéré ń kí n wá lágànà o. Ẹ má gbà lágànà wá bá mi o, torí gbẹ̀rẹ̀ ara rẹ̀ máa balẹ̀ kẹ́ máa wá rẹ́ni ẹni rẹ̀ lẹ́kàn sí ládùúgbò, kẹ́ máa pẹ́ tìrí ìyàkọ̀ yìí ń wò alágànà. Kò ń wó wéré o, bẹ́ẹ̀ gbé wèrè dèbí ṣé máa gbé gbogbo yín kí máa dá yín padà. Ẹ má mú alágànà débí o.
Yes ma. Ká tó wá síbí báyìí, mo ti make findings mi dáadáa. Wọ́n jẹ́ sọ fún wa pé ẹ̀yin gangan la máa bá ń bí. Àti gba táyé tí débì báyìí mà, àwa náà rí pé changes wà lára wọn mà.
Àti fandisi àti fadisi, ẹ sá máa gbà lágbọ̀nà dọ́dọ̀ mi.
Màmá, Ọlọ́run á jẹ́ ká gbà yín dalẹ̀.
Àmín.
Irú ìdààmú tá a kó sí ẹ̀ ní rírú ẹ̀.
Àṣẹ.
Láti bí ọjọ́ pípẹ́ báyìí láti ń dààmú lórí ìyàwó mi. Ẹ jọ̀ọ́, ìyàtọ̀ dẹ̀ ti ń wà díẹ̀ díẹ̀ tó rà tí ẹ lè súnmọ́ dípò tá a máa tiẹ̀ la fẹ́ ṣe nǹkan kan fún. Ẹ jọ̀ọ́, iyekíye tẹ́ bá fẹ́ gbà, ẹ sọ, máa fún yín, please.
Ẹ̀yin má bínú arákùnrin, ojú ìjọ ojú ẹni mímọ́, ó dà pé mo ti rójú ìrí lẹ́ẹ̀kan.
Màmá, ìgbà tó ti délé mi náà ti ń wò wọ́n, mo dẹ̀ sọ fún Àjọkẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó dàbí wọ́n ní wọ́n jọ ojú ẹni mímọ́.
Ìgbà tí èmi kan ti ń bọ̀ ni mo sọ pé street yìí, ó dà pé mo mọ street yìí, mo ti débí rí. Àmọ́ ilé yìí ó ní o, mi ò rí ilé yìí nígbà yẹn. Nígbà tí mo á débi, ohun tó jẹ́ kó yà mí lẹ́nu ní ilé yìí, àti pé mò ń wò wípé ibí yìí o, mi ò rí nǹkan tó jọ mọ́ báyìí nígbà yẹn. Kó má lọ já àwọn tó ń gbé bí wọ́n ti kúrò, àwọn míì ló wá síbí.
Jọ̀ọ́ má bínú, bí rẹ̀ rè gbé ọmọ mi wálé nígbà yẹn.
Ṣé o ṣú ọ̀pẹ ibi tó ń bọ̀ nìyá bí?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ mọ́ mi rè.
Ok, pẹ̀lẹ́ jẹ́.
Salabake, kí ló ṣe yín? Salabake, mo ń bọ̀.
Ẹ ṣe àwọn fámìlì yín náà nìyá bí?
Làbákẹ́, ọkọ mi, kíde.
Ọmọ mi.
Kí ṣe yẹ?
Mami, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Babe, fi ọpẹ́ dídálẹ̀, Ọlọ́run ni kí a dúpẹ́ fún. Wo ojú ọ̀nà yẹn, máa wà very very careful gan. Ṣó ti yẹ irú mọ́tò tó já ẹ bọ́lẹ̀ yẹn, ó lè ní kó gbé ẹ wọnú wá síbí, kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀ náà, ṣó ti gbọ́? Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́ mà, ẹ jọ̀ọ́ jẹ́ kí mi tètè máa lọ mà. Thank you ma.
Làbàkẹ́, igbe yòókè àní kí ṣẹlẹ̀, kí ṣe yẹ?
Àmọ́ mi bí mi ṣe ń bọ̀ níbi express ọ̀nà wa, àwọn ọlọ́kadà ni o. Wọ́n ṣe rob mi, wọ́n gba gbogbo gold mi. Àmọ́ mi ìyà jẹ mi. Ọpẹ́lọpẹ́ máa yìí, wọ́n bá rape mi, àmọ́ mi.
Ọgbà dèdè ń wà lọ́wọ́ rẹ̀.
Mami, ìyà jẹ
Ọgbà owó lọ́rẹ̀. Ọgbà gbogbo wọn kó dání yóò nǹkan bọ̀ wá fí mi.
Mami.
Ìwọ ọ̀pẹ́lọpẹ́ rẹ̀ ọba rèéfù rẹ kí n jẹ́ rèéfù.
Àkọ́ fi gba ipá báyọ̀ lò.
Ẹ wẹ́ẹ̀ mo dáràn.
Mami, ìyà jẹ mí.
Ọmọ fipá báyìí lò. Àlẹ́ mo ṣe ẹ Làbàkẹ́ òde ti kún ẹnu jù. Ó bá ti ṣàlàyé eléyìí kí n ti mọ bí mo ṣe máa dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin yìí fún iná ọgbà dèdè wọn tó máa fipá báyìí lò. Ọmọ rèéfù rẹ. Lè mo ṣe kò jọ́nà yẹn máa gbà yọ sí mi rè.
Mo rò pé bíi náà ni.
Wo ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ o, ìyàwó rẹ̀ ti rí dàǹdè. Ṣé wàá rí tó lówó dé? Ẹni bá wọ alágànná yìí gbọ́dọ̀ gbowó, bó bá lè gbowó pẹ́rẹ́ alágànná àpọ́n núran rẹ̀ bíbà. Àrè
Ó ti tó bí ọjọ́ bíi 5.
Òbí n kò ń wo wèrè gẹ́gẹ́ bí mo ṣe wí, àmọ́ máa tọ́jú eléyìí, ẹ̀ ò máa tọ́jú rẹ̀, àmọ́ ẹyin ìwọ gbé kí náà wọ rẹ̀ lẹ̀, ó yá ẹ gbé náà rò, kẹ́ bá ti gbé náà rò kẹ́ mú níṣò lágbàlá máa wá bá yín níbẹ̀. Ara rẹ̀ máa yá.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Àlàáfíà máa tó ẹ, ẹ mú gbàgbàlà lọ, ẹ bá ti dọ̀hùn kò pé kẹ́sọ́ òbí aláàánú mi rè rẹ̀, olóore mi rò jẹ́ dédé ọ̀nà yìí bá wá lè gbà pé kára ìyàwó rẹ̀ fi ya òun rè máa ṣe. Sórí ìyàwó rẹ̀ yìí mò ń wò yìí, dédé ń ṣe ìpátá, alágbára kan rè wà lédè rẹ̀, alágbára ìdè wà lédè rẹ̀, èyí ṣe pẹ́ náà màmá wá kiri, kábíyèsí rẹ̀ wà lédè ọ̀rọ̀ rẹ̀.
I thought as much. Èmi náà mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ jọ. Kí la lè ṣe? Mo sọ fún Abímbọ́lá, mo sọ fún títí kò gbọ́ mi ni. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe? Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni solution báyìí?
Kó kí o bá fẹ́ kí òwe kó ṣẹ̀ mọ́ lára pé ẹnìtàn lára wèrè kó má kúkú rànjú kẹ́rin rẹ̀ lè kàn, kó fẹ́ kára rẹ̀ yà dáadáa, kó má jalè.
Kí lẹ wí?
Mo máa jalè.
Èmi máa jalè?
Ó máa jalè.
Ó lè báwo? Bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀?
Ṣòro lè yóò máa jà, èyí ṣó lè pé kálá gbé aṣọ, èyí ṣó lè pé kálá gbé wọn lóúnjẹ, èyí ṣó lè pé ká gbébọn ká gbàdà, èsì rẹ̀ ó lè kó gbé wúrẹ́ ń ro lè yóò máa jà o.
Máa gbé ewúrẹ́?
Ó máa jẹ ewúrẹ́ gbé.
Ewúrẹ́ èmi?
Gbà wá ewúrẹ́ yóò máa wá gbé yìí, kọ́wọ́ rẹ bá ti kẹ̀ ṣíkún báyìí, ìrẹsà máa gbé bọ̀ lọ́dọ̀ mi, torí èmi gan-an fúnra mi yóò ń wò yìí, torí aláàánú mi yóò jẹ́ wa o. Ó ní ètùtù yèmí gan máa ṣe síra mi lórí ìmọ̀ fẹ́ ṣe, torí kì í ṣe ìyàwó rẹ nìkan ṣóre kíní máa ṣiṣẹ́ ń dédé ẹni wà núgbèkú kábíyèsí rò máa ṣiṣẹ́ ń. Ṣóre ń ṣe pàtàkì jù náà rọ̀ yìí, ó rò pé ẹ̀jẹ̀ ewúrẹ́ èyí gbọ́dọ̀ kan kábíyèsí lára dépòdépò yóò máa kàn lórí. Kó bá ti gbé kó máa gbé bọ̀.
Màmá, mi ò gbéraga níwájú yín, àmọ́ mo ní chíńjì díẹ̀ níwọ̀nba tèmi. Kò sí iyekíye tí wọ́n ń tẹ ewúrẹ́ tí mi ò lè rà.
Wo kópó mára ewúrẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún,
Bó lára ṣòfòwò ṣòfò.
Àfi kí n jí ewúrẹ́ gbé.
Àfikún jí, àfikún jí gbé.
Màmá, àfi kí n jí ewúrẹ́ gbé.
Àrẹ ó lè jà.
Màmá, màá lọ jí ewúrẹ́.
Wo bí ṣọ́fẹ́ gbọ́n wà lídìí rẹ̀ kó o bá kọ̀ láti ṣe ohun mo wí, lè bá fi máa tó ijọ́ 21 lénìí, ìyàwó rẹ̀ máa kú. Kó tètè mú kàn yóò má ṣe inú kó jalè inú kí ìyàwó rẹ̀ kó fàyè lẹ̀ kó mú kàn rẹ̀.
Ah, ẹ wò ó, wọ́n ní olójú òní lójú ẹ̀ ńlẹ̀ kí nǹkan ẹ̀ bàjẹ́. Èyí tó ṣẹlẹ̀ yìí ó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò wá natural. Ẹ wò ó, mo ṣe wá rí dájú pé gbogbo nǹkan tí kábíyèsí ń ṣe, àwọn bó ṣe bá wa lò, oògùn náà ń lò, oògùn náà ń lò.
Honestly speaking, ogun ni. Bàbá ọ̀tún, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ ẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fi gbọ́gbọ́n àgbà bá wa sọ̀rọ̀, kí gbogbo ọ̀rọ̀ ilé yé wa, kó wá yé wa. Ṣùgbọ́n sìn ó ti yé wa kedere. Ẹ wo níbi tọ́rọ̀ dé dé yìí, kí nìkan tá a fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ọ̀rọ̀ yìí ti di ẹ̀dìyẹ bà lókun, ara rokùn, ara rẹ̀ díẹ̀. Ẹ wo, èmi mà lọ́mọ tó wà lókè òkun, tó bá dé nsìn tí kábíyèsí rẹ̀ tó ló ń gbẹ̀sẹ̀ lé, ibo ni kí n fojú sí? Tàbí kó wọlé kó wo sùsù kó yọ̀bọ̀n kó pa mí dànù. Kí wàá ní tètè ní? Ẹ jẹ́ ká jọ wo kí nìkan tá a fẹ́ ṣe gbọ̀ngàn yìí lágbá wa o. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, kí la fẹ́ ṣe?
Nǹkan ti bàjẹ́ jìnnà. N tí àgbàlagbà rí tójú ẹ̀ fi ń jí kòtò ọ̀nà rè. Ó dẹ̀ lójú nǹkan tí mo lè sọ kó tó wá já mi ń wọ́ níwèé pé kí n má kàn dínú iyọ̀ tí n bá jáwọ́.
Ẹ olóyè ọ̀tún, àwọn wo ló wá ń wọ̀n níyìn pé kẹ́ ẹ má kàn dínú iyọ̀?
Ṣé máa wo tiẹ̀, máa wo tiẹ̀ járe.
Ẹ wo, tá bá ní ká wò ó, ká wò sọ́tún, ká wò sósì, bàbá ọ̀tún, àgbà òye, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo wa yìí, ẹ̀yin lẹ tọ́ gbogbo wa bọ́ o. Ẹ bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Ẹ̀yin lẹ fà á.
No, lọ́nà wo ni mo fi fà á?
Bàbá olóyè, kú yé yín, àgbàlagbà ní ẹ kú yé yín, ẹ̀yin lẹ fà á.
Èyí lọ́nà wo ni mo ń bí ẹ dá mi lóhùn?
Ọwọ́ ẹ̀yin lẹ fà. Lọ́wọ́ kẹ́yìn olóyè. Ọ̀gá, mo sọ fún yín níjọ́ tí mo wá síbí pé ẹni tí ó ń wọlé tọ̀ mí tó ń wá sínú ilé tọ̀dọ̀ yín bí kò ń ṣe irú èèyàn tó yẹ bí kẹ́ máa gbà láàyè lọ́dọ̀ mi, tí ń gbowó fún yín tẹ̀ ń gbowó lọ́wọ́ rẹ̀.
Kábíyèsí o.
No, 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 bàbá olóyè, no, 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 ó yẹ kẹ́ mọ̀ pé ó máa yé mi jù bẹ́ẹ̀ lọ. Ah, tẹ́ bá ń tan èèyàn máa tan èmi. Ah, gbà tí mo mọ̀ fún ara mi pé gbogbo àwa tí a jẹ́ ọmọọba tá à ń du oyè ọba, gbogbo wọn lè ń lo kábíyèsí fún, ó yẹ kẹ́ mọ̀ pé tèmi máa yàtọ̀.
Ẹ bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ẹ kábíyèsí, ṣé ẹni tí ọba gbé àpótí kò fẹ́ lọ fún governor, ìjọba ti make intention known àwọn pé "Your Excellency, Your Excellency", ó wọlé o, kò wọlé o, a gbọ́dọ̀ fún ní excellency yẹn. Tí ọba ló ń lọ sí House of Rep, ìjọba ti sọ pé mo fẹ́ lọ, àìdá ọmọ primary àbí ọmọ primary, my honourable, àtúwà fi sá sí my honourable sir. So ẹgbẹ́ ẹ̀yin tẹ́jọ́ ń dúró yẹ kábíyèsí yẹn, kábíyèsí ní ọba lọ́la, a gbọ́dọ̀ fún lápẹ́lẹ́. Ṣùgbọ́n mi ò mo mọ̀ bí tí máa dùn mí wà, mo mọ̀ bí tí máa dùn mí wà.
Ẹ sure?
Yes.
Ah, well, kò dìgbà tẹ́ sọ fún mi, ó pẹ̀lú nǹkan tèmi gan ṣe wá rí, because nínú ìrìn mi pẹ̀lú àwọn nǹkan tèmi gan gbọ́ àtàwọn nǹkan kan tí mò ń rí díẹ̀díẹ̀, mo rí i pé ọ̀dọ̀ mi ni ọkàn yín wà. Ìyẹn ló jẹ́ kémi gan wá bá yín. Yes, kí n dẹ̀ lè tún dùn yín nú, kí n dẹ̀ wò pé kí ló kàn, because ṣe mọ̀ pé ọba tá a fẹ́ jẹ yìí, not just anybody ló kàn lè jẹ. Ìlú yìí le ju kí a kàn fi just anybody sí.
That is the more reason mo sọ pé ìwọ ló gbọ́dọ̀ jẹ. Kéèyàn sọ̀rọ̀ bí akin, kéèyàn sọ̀rọ̀ kọ́rọ̀ dá lẹ́nu ẹ̀. Sórí tó bá sọ̀rọ̀ gbà mí, máa ní ìwọ lọ, ó lè yá mi lórí ọkùnrin kò gbé sọ́dọ̀. We are proud of you.
Yeah, inú mi dùn pé I'm proud of me. Mi ò dẹ̀ ní let yín down rárá. ₦5 million tí mo ní ká gbé sínú mọ́tò, ó gbé dání sìn àbọ̀ yìí wà lẹ́yìn ká?
No sir, ó wà ní mọ́tò.
Alright. Ah, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sí o. ₦5 million cash ó wà nù ká mi níta yín bí. Mi ò mọ̀ ṣé kí n gbé wá cash ni. Tẹ́ ẹ bá fẹ́ cash, tó bá jí cheque ni, Màá ní kó lọ mú checkbook mi wá ń sìn, máa kọ fún yín. Tó bá gbé kí n transfer ní, no problem. Màá gbá fóònù, màá ṣe sí yín sìn. Èwo ló wùn yín?
Cash ga tẹnu ẹ̀ bá bò.
Oh, no, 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 ó ṣe problem. PA mi ni, PA mi. Ẹ mọ̀ kéèyàn dẹ̀ tó fi yàn ṣe PA láti jẹ́ ẹni tó lóyà sí yàn. Ẹ ṣe wá rí ₦5 million yẹn, wọ́n máa gbé fún yín sìn. Ẹ wá bá mi fi ṣiṣẹ́ lára àwọn olóyè tí wọn ò support mi yẹn. Another 5 million. Hello, kí ló ṣẹlẹ̀? Èwo ni wèrè gan? Èmi ò láì gbogbo eléyìí. Gbé fóònù fún. Mo ní kò gbé fóònù fún. Hello, kí ló ṣẹlẹ̀? Ah, mo ò ṣeré mi tí ń wà náà. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ok, ó mọ tó ṣẹlẹ̀. Ó yá, fún mi ní 15 minutes, màá débẹ̀ yẹn sìn. Tí mo ò bá dẹ̀ dé, ẹ dúró. Ah, kí ló ṣẹlẹ̀? Àmọ́ láìkẹ́ o, màá bínú o. Ó better, ó better bẹ́ẹ̀. Ah, ẹ nice one. Àwọn olóyè, ẹ má bínú jàre, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kóun fún wa kó fún aláyè kó má gbà call fún yín mọ́.
Mo ò torí call eléyìí important ni. Ẹ mọ iye call tí wọ́n máa pè bẹ́ẹ̀ tí ò gbé fún mi.
Ẹ ń pín bá a ṣe máa ná 5 million ẹ̀ ń pín lọ́wọ́.
Another ₦5 million mi wà. Ìyẹn sìn, ẹ̀yin lè máa dá nìyẹn nígbà tẹ́ bá ti lo ti bí yẹn judiciously. Tí mo rí iṣẹ́, màá ṣe wàá gbé another ₦5 million fún yín. Tẹ́ bá ṣe fẹ́ sí ni, bó jẹ́ cash náà ni, bó jẹ́ check ni, bó jẹ́ transfer ni, màá ṣe wàá gbé yẹn fún yín.
Ọbalọ́lá, ẹni ọmọ ìlú yìí tó bá against the candidature ẹ̀, máa bí alálẹ̀ sí, máa bá yé ẹ̀jẹ̀.
Ẹ báwo lẹ ṣe fẹ́ gbowó yín sí? Ṣé kọ́mọ yìí lọ gbé wá fún yín ni àbí?
Yóò àjọpọ̀ àlọ́ náà ni.
Ok, ẹ máa ń tẹ̀lé wọn dé.
Àgbàtẹ́lẹ̀ bá ti bò.
No, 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 no problem.
Kábíyèsí o. Láàrin, irú ojú wo ni o fi ń wò mí nígbà tí mò ń sin àlejò lọ́rẹ́ kan yìí?
Uncle, ojúkojú bá wò.
Ó fojúkojú wò mí.
Mo kí yín bó ṣe yẹ kí n kí yín, mo dẹ̀ wọlé.
Láàrin, mo lè fojúkojú wò mí, ṣé ló ṣe ìpín ilé nìní?
Ah, bóyá ẹ̀ ń fọkàn monitor ojú mi.
Exactly, mo ń fọkàn monitor ojú ẹ ni mo ṣe mọ̀ pé o fojú burúkú wò mí tó mọ́ mi lójú. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà nú ẹ̀?
Uncle.
Yes.
Ó dà, ó wà.
Ṣé mo ṣe ẹ̀fẹ́ ni? Kí ló ṣẹlẹ̀, Láàrin?
Uncle, ọkùnrin tí ẹ sìn lọ yìí, uncle, kò ń ṣe ẹni tó yẹ bí kẹ́ máa gbà láàyè nínú irú ilé yín bíbá yọ.
Láàrin, kí n má gba ọba lọ́la láàyè ní ilé ọ̀dọ̀ mi?
Ọba lọ́la, ṣe ríjọ́ tí mo ti gbọ́ pé ní arákùnrin wà lára àwọn ọmọ òye àtijọ́ ìyẹn lẹ̀rú ti ń bà mí.
How?
Ọkùnrin yìí tẹ́ ẹ̀ sìn kọjá, adigunjalè ni.
Láàrin.
Adigunjalè ọ̀gára ọlọ́ṣà tó ń gbélé ni.
Láàrin lẹ́nu ẹ̀.
Ṣé rí bó ṣe wà yẹn, àwa ti mọ̀ ti pẹ́, ó ti ń jalè. Kódà dáná sungbó ní irúkọ ẹ̀.
Dáná sungbó.
Dáná sungbó ni bó ṣe wà yẹn. Kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀ pé lọ́gàrá ọlọ́ṣà ni, torí pé ní daṣọ bójú jalè ni.
Daṣọ bójú jalè.
Bẹ́ẹ̀ ni.
Daṣọ bójú jalè. Láàrin, sórí ẹni tí wọ́n ń wò yẹn, very responsible, very reliable, very generous, ó tún lawọ́, philanthropist tó ní. Irú ẹni bẹ́ẹ̀ yẹn la fẹ́ lò lọ́ba o. We must not lose him.
Uncle, níyẹn dáná sungbó yìí?
Bẹ́ẹ̀ ni, dáná sungbó.
Ok, uncle, ṣe ìmọ̀dí tó fi ń pè ní dáná sungbó gan?
Mo mọ̀, àwọn tó máa ń dáná sun pápá, tó máa ń kọ́ estate ńlá rẹpẹtẹ síbẹ̀.
Mo gbé.
Láàrin, tí ò bá jẹ́ pé o jẹ́ ọmọ ẹ̀gbọ́n mi ni, ó yẹ kí n pín OPC sí ẹni. Ṣé táwọn aráàlú bá gbọ́ gbogbo tó ń sọ yìí, ṣé wọn ò ní sọ pé mi àtẹ́jọ plan afẹ́ borúkọ ọba lọ́la jẹ́? Ẹ́ máa rí, jẹ́ kí n wọlé, kí n lọ tọ́jú future mi, kí n wá padà dé, kí n wá investigate ọ̀rọ̀ tiẹ̀ gangan gangan. Ẹ̀rọ ti ń bà mí báyìí. Ẹ shut up! Ẹ̀rọ ti ń bà mí, ó ti ń fura sí ẹ. Amúrọ̀bà ló fẹ́ máa ṣe báyìí.
Hey! Wàhálà ti dé o. Ah, if I'm so scared now, I'm terribly scared.
Mo fọ́nbù. Ṣé rí ibi tó ti ń receive call yẹn lọ́yẹ̀ kí ti fura tó ń lo voice mẹ́rin lẹ́ẹ̀kan náà? Ibi lọ́yẹ̀ kí ti fura. Tó máa ṣe yàn mà ní gbọ́ láyé yìí o. Èmi ò tètè gba òun gbọ́ nígbà tó sọ fún mi pé adigunjalè ni, torí mò ń rò lọ́kàn mi pé báwo ni wọ́n ṣe mọ̀ pé adigunjalè ni, irú èèyàn wo gangan ni ìwọ náà aṣáà bó ṣe mọ̀.
Uncle, ṣebí ẹnìkan ló ṣàìsàn lọ́dọ̀ wa níbi iṣẹ́ tọ̀dọ̀ wa, tá a gbé lọ sí ilẹ̀ Tápà, lọ́nà ilẹ̀ Tápà lọ́hùn. Bá a ṣe ń gbé sọ̀kalẹ̀ ní mọ́tò tá a gbé wọlé, òun ládé Adémọ́lá ló ń jáde látọ̀dọ̀ bàbá yẹn.
Ìgbà tán wá tọ́jú ẹni yẹn tán tára ẹ̀ yá, lèmi padà lọ́mú lọ́bẹ̀ lọ́wọ́ bàbá pé ní arákùnrin tí mo bá ń bí ń jọ yẹn, iṣẹ́ kí ló ń ṣe, ó lè ṣe mọ́ náà. Wọ́n á sọ fún mi wípé ní ọ̀gára ọlọ́ṣà pọ́nbélé ni. Pé ní ṣùgbọ́n kò gbọ́dọ̀ tí ẹnu mi jáde pé jọ́kíjọ́ tí n bá lanu sọ fún ẹ̀dá alààyè kankan jọ́ yẹn màá ráyè mọ́. Ṣùgbọ́n bí mo ṣe wá gbọ́ pé ó wà lára àwọn ọmọ òye àti pàápàá jùlọ pọ́n gan lẹ fẹ́ fi jọba, lèmi ṣe wá pinnu gbà yẹn pé ní kí n wá fi tó yín létí, toró sàn kí n kú jí kí ìlú wa wà nírú ipò tá a wà lónìí lọ.
Ah, ẹ wo, ó ti wá dojú ẹ̀ báyìí o, wàhálà ti wà. Ẹ kí la fẹ́ ṣe báyìí? Kí lọ́nà àbáyọ? Lóòótọ́ kò ṣeé sọ síta. Ẹ ta ló fẹ́ sọ̀rọ̀ yìí fún báyìí torí ọ̀nà bá la ṣe fẹ́ bọ́ nínú wàhálà yìí?
Ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ ká sọ tọrọ fúnra wa àti ráàsì gangan ni o, kódà àti wọ̀ gan. Nǹkan tí a dẹ̀ máa wá ń sìn ní solution. Ẹ jọ, gbogbo wa ká yọjú bàbá olóyè ilẹ̀ dàgbà jù wá níbi tẹ́ bá ti wá mú wa lọ́wọ́ àtẹ̀lé kó yọ ọ́ náà sílẹ̀ o. Ṣùgbọ́n ìkìlọ̀ kan lèmi ní o, ẹ jọ tó lọ lọ́hùn, kí gbogbo àṣẹ báyìí kájọ ká má fẹ̀mí ara wéwu. Ẹ jọ tó lọ lọ́hùn, ó jọ̀wọ́ náà sílẹ̀, jọ, ẹ jọ.
Nǹkan kan ṣẹlẹ̀ láàfin lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ kábíyèsí, kábíyèsí, ẹ kò sí kankan tó ṣẹlẹ̀. Ẹ ọmọ yín òun ló ló ń ṣe ọba lórí aláìsíkò ṣe ló wá wá pé embarrassment tí ìyàwó ń fún yín kò tẹ́ lọ́rùn lórí kò wọ́n apologize. Mo ti bá wí bíi mo ti sọ bastard ọ̀rọ̀.
No, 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 ó kàn ó ṣe mí, ó fọ́nbù sórí ọpọlọ tó lò yẹn. Má torí pé bóyá torí pé ó kàwé, tó bá kàwé àwọn ẹlòmíràn kàwé. Ẹ mọ ibi tó fẹ́ báyọ̀ sí mi. Ó wò pé obìnrin, ẹ mọ̀ èèyàn lè ná obìnrin ẹni àwọn nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ò tẹ́ lọ́rùn. Ó wá ní kí àwọ̀ ẹ̀ wá rojú. Ṣe é fẹ́ sọ fún mi pé kò mọ̀ pàǹtí àwọ̀ ẹ̀ wá ṣe? Bẹ́ẹ̀ kẹ́, bẹ́ẹ̀ kẹ́, níwájú Ọlọ́run àtẹ̀yàn, inú mi dùn kò ṣojú àwọn èèyàn. Ṣé mo fi by force gba nǹkan lọ́wọ́ ẹ̀? Rárá. Fúnra rẹ̀ inú fẹ́ dò ló fi fi lẹ̀.
Ẹ̀wọ́n ní fọ́lẹ̀ kọ́ ló máa kọ́ fún mi ní mọ́tò.
Tí ò bá dẹ̀ tún tẹ́ ẹ lọ́rùn náà, wàá tún padà wá. Kò sí tí mo fẹ́ fi ṣe, mo lè yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo sọ fún àwọn mọ́tò tó ń fún mi, mò ń kó lọ sí ní building mi ni. Èmi máa tà á sì má kàn ní pé ó ti ń pẹ́ ńlẹ̀. Mélòó ni mo fẹ́ gùn? Ṣé mo fẹ́ gun méjì papọ̀ ni? Mi ì dẹ̀ by force anybody, but thank God, Ọlọ́run kọ́ pé ojú àwọn olóyè tí wọ́n understand ni. Tó bá yẹ pé ìta ló ti ṣe, báwo ló ṣe mọ̀ kó máa feel? Oh, it's okay, it's okay. Ó dùn mí ṣá.
Ẹ kábíyèsí, torí ẹ̀ náà ló ṣe wá. Ẹ̀yin àgbàlagbà náà lè pa lóye pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó máa ra lọ́wọ́. Ẹ dáríjì kábíyèsí.
No, no problem, no problem. But ọ̀tún pẹ̀lú ẹ̀ náà, nǹkan kan mi tún ṣe ṣẹlẹ̀, nǹkan kan sì ń ṣẹlẹ̀ tí ò yé mi.
Kò sí kankan kábíyèsí, kò sí kankan, kò sí kankan.
Ẹ̀ṣù ọ.
Ẹ kábíyèsí, ẹ bá mi fọ ọ̀rẹ́ yín mọ́ra, dọ̀bálẹ̀ sọ kábíyèsí, ẹ fọ ọ̀rẹ́ ọba mọ́ra.
Mi ti dáríjì.
Relationship yẹn tó padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé à lọ bí tá à ń lọ mọ́?
Àbá lọ ti yà, ó ti yà, ìwọ yà súnmọ́ kábíyèsí kó di bàbá lẹ́sẹ̀ mú, di bàbá lẹ́sẹ̀ mú, kò ní kò dárí.
Súnmọ́ bí, súnmọ́ Ẹ má
Jẹ́ kí n tì mọ́ wọn kọ́kọ́, ẹ jọ.
Ó yá, dì mọ́ mi bọ̀, ó ń ṣọ̀rẹ́ ọba mọ́ o. Ṣé ẹ gbọ́, kò ń ṣe ọ̀rẹ́ ọba mọ́, ó ti yẹ yín, kò ń ṣe ọ̀rẹ́ ọba mọ́ o. Mọ́tò.
Agbára lọ́dà. Wọ́n ti kú tipẹ́, kò sẹ́ni tó rí wọn mọ́. Wọ́n ti kú ó, wọ́n ti lọ. Ṣe sílẹ̀ lónìí la ó ròyìn nípa rẹ̀. Ó bá gbà kìlọ̀.
Olúwo máa wọ̀ ní gbogbo nǹkan máa yàtọ̀. Ìwọ náà responsible àfi ẹ̀jọ̀ olúwo ọba ò normal, ìwọ ò lè rí nínú fá bàbá ò normal. Mo ti pè for the past one hour, ògbó ògbó ògbó, get out, kókó sí lọ́kọ̀, get out. Ẹ báwo ni àwọn ọlọ́pàá kan? Àwọn ọlọ́pàá ti di tipẹ́. Olúwo làárẹ̀ tí o, ó làárẹ̀ tí o. Mo ti wo ibi mo bá lọ ayé mi báyìí, ibi tí mo bá nǹkan jẹ́ dé báyìí, ṣé ọ̀gá mo tó ṣẹlẹ̀ mi ló fà? Ṣé ọ̀pẹ̀ bíbí mi ló fà gbélé? Mo bẹ̀ náà kọ́ lọ fún mi ní agbára láti correct orí burúkú tí mo ṣe ṣe tó rí báyìí. Ẹ tó máa jókòó síbí wàá ṣe kó tó jẹ. Máa clean ẹ, máa screen ẹ, máa fọ ẹ láṣẹ jù mí pọ̀. Èmi mo bà nǹkan jẹ́.
Olóyè.
Má fọkàn mi sọ tó wọ́n fẹ́ sọ.
Ẹ má jẹun kú báyìí, ẹ ṣàánú mi, màá ṣàtúnṣe gbogbo ibi tí mo ti ṣàṣìṣe. Ṣe mọ̀ pé ẹ̀tẹ́ awọ ẹ̀rín ọ̀gbẹ̀rì ni.
Ọ̀nà àbáyọ kan wà láàrin èmi àti yín tí mo lè má fi kú. Ẹ bá mi wá ọmọ òkókó tí ò tí ì jọmọ ọjọ́ 7 lọ. Ẹ pa. Ẹ jẹ́ ẹ ní kẹ́ ẹ lọ sínú akègbè fún mi kí n mu, ara mi á yá, màá lè ṣàtúnṣe ẹjọ́ ẹjọ́.
Àbí mi ò gbọ́ dáadáa ni? Ọmọ kókó kí wọ́n pa, Kí wọ́n gbé ẹ̀jẹ̀.
N tó sọ nìyẹn. Ọmọ yà kíkú palẹ̀ nǹkan ṣe é o, nǹkan kí ló sọ ẹ́ dé gbogbo eléyìí gbọ́ sáà digunjalè ní ẹ lọ́tọ̀.
Olóyè, adigunjalè ni mí lóòótọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí, arákùnrin ló ti ń béèrè yín ta látàárọ̀. Mo dẹ̀ ti pe bàbá olóyè, wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ní kí n jẹ́ kán rí yín. Mi wàá mọ̀ bóyá ẹ mọ̀ wọ́n rí.
Ẹni tí mo mọ̀ dáadáa ni. Ó ṣe máa lọ. Wàá gbọ́ bó ṣe ń lọ yìí. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni mi wọlé báyìí, mi ò fẹ́ rẹ́ ẹnikẹ́ni àfi tí n bá rí tán.
Tọ́ba láṣẹ.
Yóò dáa fún yín. Ọṣẹ mo dúpẹ́ o. Kábíyèsí o.
Ẹ má fi nǹkan dọ̀bálẹ̀ fẹ́ mi o.
Ẹ jẹ́ ń dọ̀. Dáná sungbó.
Ẹ ò mọ̀ yàn.
Ká ní gbogbo ìlú yìí mọ̀ yìí pọ̀n wọ́n ti wà nù ìyọnu ni. Kò jẹ́ kó firú wọ ìjọba.
Ẹ lọ gbá aago kó máa lù káàkiri. Ó wá jókòó jáde wò mo fẹ́ ní ẹ̀fọ́nà tó ṣe pàtàkì ní.
Kí a lọ kó lóhun kígbe.
Ìwọ ló mọ̀.
Wíyí àgbàdo lóko lóko ó tún súfèé.
Ṣàjòkò ni mo pè é ọ̀rọ̀.
Ojú ju lè ó sì fojú ju lóko.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀. Gbọ́ mi. Ó ní tí mo torí ẹ̀ pé o. Kí ló ń ṣẹlẹ̀? Mo gbọ́ pé ó sì kó ẹyọ kan nú àwọn bọ́ìsì mi tí mo ní kó bá mi yanjú dànù. Wọ́n ní ẹ ṣì wà láyé báyìí nísìnyí. Tó bá dẹ̀ wà láyé tí n bá jọba, ó lè tú àṣírí kan, ó lè ní mí kó torí ẹ̀rọ mi lóye.
Dáná sungbó. Ó ṣe kú òǹdí ìdò nítorí erémọdé ni. Tó o sì mọ̀ mí, èmi arínájà bí òun, èmi kókó bí ọ̀tá, èmi kan bírin, èmi wọ̀ bí àlàpà. Ewé ń jẹ́ ògùn jẹ́ ògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókùn kan.
Ẹni tí mo gbọ́ ni mo sọ.
Wò mí, èyí tó máa wọgbó lọ ti wọgbó lọ́nu wọn. Èyí tó máa ya wèrè ó ti ya wèrè nù wọn. Èyí tó fi lélẹ̀ tó fẹsẹ̀ rìn gboko lọ ó ti lọ. Àmọ́ wá gbọ́ mi, tó o bá gbọ́ tàbí o fojú ara rẹ rí kan nù wọn, pàjá fún mi wọn ó jẹ.
Ó gbà tí bàbá yìí.
Kó o lè mọ bó ṣe dá mi lójú sí.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Àmọ́ mo wá yọ̀ fún ọ.
Mo dúpẹ́ o.
Pẹ̀lẹ́. Orí ipò ọba tó ń lọ yìí, tó o bá débẹ̀, ọ tálákà gan gidi. Ìdágìrì owó dá ọ, ọ ní rówó lò, bẹ́ẹ̀ lọ sì ní rówó ná.
Tó bá rí èmi ò jẹ mọ́ nìyẹn.
Kó bẹ́ẹ̀, tó o bá ilé dán wò, ibi dáná sungbó lórúkọ rẹ, ọ padà dáná sun aṣọ ara ẹni. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Igi òwò lóko yóò para lé, àjà ó jì yóò pèrò ọ̀nà, ẹ̀gún ilé yóò ṣubú lẹ̀gún òde.
Ẹ tọ́rọ̀ bá wá rí báyìí, tọ́ba ìhun mi jẹ, ṣé kò sọgbọ́n tá a lè dá tí mi ò fi ní tálákà tí màá fi rí ṣe ń di ọba kí n tún lè rí ṣe lọ́mọ ìfẹ́ ìjọba?
Ṣé bí ohun tó yẹ kó o bí mí nù? Látijọ́ táláyé ti dáyé, tẹ́rìgì ọ̀run ti ń sẹ̀, tóòrùn ti ń ràn tó ń kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n, bọ́rọ̀ bá gún ni lójú, àábẹ́lẹ̀ dá ẹni léèrè ni. Wàá gbọ́ mi, ọ lọ rè jẹ́wúrẹ́ gbé wá ni o. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ ewúrẹ́ yìí lálò, ọ sì jọkàn ẹ̀. Lọ bá dà pátápára, tẹ́nikẹ́ni ò lè forí sọ. Wọ́n máa fowó wá ẹ lọ́tùn, wọ́n máa fi wá ẹ lọ́sìn. Owó tí kìí ṣe tiẹ̀, ìṣákọ́lẹ̀ tí ò tọ́ sí ẹ, wọ́n máa gbé wá ká ẹ mọ́lé máa fin. Gbogbo ohun tó o bá ti fọwọ́ kàn báyìí, tiẹ̀ ni ó gbọ́dọ̀ máa jẹ́. Bẹ́ẹ̀ ni, nítorí igi télégèdè bá ti fọwọ́ kàn báyìí, dúdú ni ó máa dún.
Ẹ àwo, ohun tó sọ lè bó ṣe dáa, bó ṣe dùn tó ṣe wù mí kó rí bẹ́ẹ̀. Kọ́kọ́rọ́ kan ti bẹ yín ajá jẹ́.
Bíi ti bó?
Inú ìpè bí mo wà yìí. Báwo ló ṣe wá fẹ́ yí sí fún mi tí màá jáde lọ jí ewúrẹ́ gbé àwo tí ìṣe pa àgbọ́dọ̀ rà?
Dáná sungbó, tó o bá fẹ́ jọba yìí tó o sì fẹ́ lówó, ohun tó ṣe nù, ọ lọ rè jẹ́wúrẹ́ gbé ni.
Ó ti bá nǹkan jẹ́ jìnnà.
Ẹ ṣàánú mi.
Báwo ló ṣe wà nínú èpè bí tó fi dáre tó fi lọ jí ewúrẹ́ kí wọ́n mọ̀ tẹ́mi ò mọ̀ tẹ́mi ò mọ̀? You are a born criminal. You are a born criminal. Wàá ṣe dẹ̀dẹ̀ lẹ́yà. Ó máa ní ẹ̀ta ni. Wobi wobi, for your information, a máa gbé ẹ káàkiri ọjà tá a máa wú ẹ lẹ́bàá yìí tó máa ṣe é.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, ara ni mí gan-an, ẹ má jẹ́, ẹ ṣàánú mi.
Wàá ṣe dẹ̀dẹ̀ lẹ́yà. Dẹ̀dẹ̀ lẹ́yà wàá ṣe. Kálùsùbọ̀ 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 kálùsùbọ̀. Ikú lórí ẹ̀ṣẹ̀, ikú lórí ẹ̀ṣẹ̀. Sórí ilé ayé mi báyìí, sórí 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 bí ayé mi ṣe bàjẹ́ báyìí, tó bàjẹ́ lódìdí, olè ojú, olè owó, wọn bíà, wọn bíríkì, ìmọ̀tara ẹni nìkan mo lè fi kó ìsú wàhálà. Olóyè, on behalf of myself and my family, I am truly sorry. I am very very sorry for this wrong candidate. O bá kẹjẹ gan. Olúwo, ọba tí wàá jẹ wá gbòkú yín.
Dáná sungbó.
Kábíyèsí o. Ọba kí ọ, ọba kí ọ, ẹni mọ òkó, ẹkùn ńlá ti dẹ́rù.
Orí adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọn wá wò. Ọba jọba lọ òkèrèrè láti ń gbóhùn ẹyẹ. Ọba ńlá tó ń gbàdọ̀balẹ̀ ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọba ni. Kò ṣeé kọlù, kò ṣeé dìmọ́, agbọ́n ńlá tó ń ta ní wọnú ìyẹ̀wù lọ ní. Dáná sungbó. Kòtò kìrìwò tó ń gbé ní mi. Dáná sungbó.
Ẹni mọ òkó,
Adáná sungbó, adáná sungbó, adáná sungbó. Orí adé ò gbọ́dọ̀ bínú. Ẹni mo rí adé kó má fọwọ́ padà ọba lójú. Ẹni fojú dọba àwọ̀ wá wò. Òpó ńlá arógun máa má sáré. Ìbẹ̀rù tó ń bára rẹ̀ lẹ́rù fọkùnrin ogun ni. Dáná sungbó, dáná sungbẹ́, dáná soko, máma dáná wọnú